Na ọwọ́ yín sókè sí ọ̀run.
The Son of God is lifted up.
The Son of God is lifted high.
The Son of God is lifted up.
The Son of God is lifted
Oh,
Oh, wonderful and glorious Jesus, the Son of God is lifted high.
yeah.
Oh, wonderful and glorious Jesus, the Son of God is lifted
Come on, say,
Oh, wonderful, and
wonderful and glorious Jesus.
The Son of God is lifted high.
The Son of God be glorified.
The Son of God is glorified.
In Nigeria, be glorified.
The Son of God is glorified.
Anywhere in the world, be glorified.
The Son of God is
Oh,
Oh, wonderful and glorious Jesus, the Son of God
oh, Come on, say, oh,
Oh, wonderful and glorious Jesus, the Son of God is lifted
oh,
Oh, wonderful and glorious Jesus, the Son of God is lifted high.
The Son of God be glorified.
The Son of God be lifted high.
The Son of God be lifted high.
The Son of God be lifted high.
The Son of God be exalted.
The Son of God is lifted
Oh, Masaka Popolia Basatayana. Jesus, the Son of God. Come and say, oh, oh, oh,
Wonderful and glorious
Jesus, Jesus.
The Son of God.
Lift up your hands and throw your banner. Wave your hand as a sign of flag unto the Lord. Wave your flag unto the Lord. I want your voice to be a shouting voice. Come on, say, oh,
Wonderful and glorious
ah, yeah.
The Son of God
Come on, say, oh.
Wonderful and glorious Jesus, the Son of God.
Come on, let your voice be a shouting. Oh. The Lord is touching you, ministering to your heart. Anywhere you are, the power of God is coming over your life. Jesus, the Son of God. Come on, say, oh, oh, wonderful and
glorious Jesus, the Son of God.
I want to hear you now. Oh. Sing it now. Jesus. Let your voice single out you now tonight. Power To the congregation. Pasakata poliabosotoplaya. The Son of God. Come and say, oh,
Wonderful and glorious
hey, Jesus.
The Son of God is lifted high.
I'm here to declare over somebody.
Mo wà níbí láti sọ tẹ́lẹ̀ sínú ayé ẹni.
Ọlọ́run alágbára fẹ́ gbé yín ga.
The powerful God will exalt you.
Ọba tí kò sẹ́ni tó lè rẹ́ yín jẹ.
The Lord that cannot be cheated.
Ọba tí kò sẹ́ni tó lè rí yín fín.
The Lord that cannot be insulted.
Alágbádá ńlá.
The God who has a big garment.
Olóyè ńlá.
The most wise God.
Ẹlẹ́rù ńlá.
The fearful God.
Alágbára ńlá.
The powerful God.
Aládé ńlá.
The glorious God with a glorious crown.
Ẹni tọ́run ò gbà.
The one who the heavens cannot inhabit.
Tó fi ayé sí àpótí ìtìsẹ̀ rẹ̀.
And also use the earth as his footstool.
Ọba tó ń sọ ohun gbogbo nínú ohun gbogbo.
The Lord that can do all things.
Alágbára tí kò sẹ́ni tó lè rí yín fín.
The powerful God that cannot be insulted.
Àtàbàtúbú Ẹlẹ́dùmarè.
The Lord that is strong and mighty.
Àwúwo má ṣe é gbé.
The Ancient of Days.
Èmi ni má ṣe bẹ̀rù.
The one I am that I am.
Èmi náà ló ń jẹ́ èmi ni.
The I am that is I am.
Èmi ni lánàá.
The God I am yesterday.
Èmi ni lónìí.
I am today.
Èmi ni lọ́la.
I am tomorrow.
Èmi ni títí ayé.
I am till eternity.
Èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni àti èmi ni.
That is I am. That is I am.
Lẹ́yìn èmi, èmi náà tún ni.
After I am.
Kò sẹ́ni tó wà síwájú mi. Kò sẹ́ni tó wà lẹ́yìn mi.
Lord that is I am.
After God is God.
After God of God.
Beside God is God.
Ọlọ́run tó ń jẹ́ Lẹ́yìn Ọlọ́run Níwájú òun ni
Behind God is God. In the front is God. By the right side of God is God.
Ní ọ̀tún òun ni
The left side of God is God.
Ní òsì òun ni Ọlọ́run.
He has been existing before any other gods.
Ó ti wà kí ayé tó wà.
Ọlọ́run tí gbogbo Ọlọ́run ń wárí fún.
The Lord that all other gods bow
The kingdom of God that can never be divided.
Ìjọba tí ò lè pínyà.
Ọ̀run tó lélẹ́lẹ́ tẹ́sù ò lè wọnú ọ̀run. Lift him high. Wonderful and glorious Jesus, the Son of God, be lifted up. Mo dẹ̀ rí ẹnìkan báyìí.
He's seeing someone right now.
Mo rí ẹnìkan báyìí.
He's seeing someone right now.
Wọ́n ń bá ẹ wọ egbò ẹ.
Your sore is being washed.
Yes, there is sore all over your legs.
All over your legs.
I saw hands cleaning it.
Àwọn ọwọ́ nù dànù.
The Lord is saying to me concerning that person, Spiritually you are a leprous person,
Ọlọ́run sọ fún wọn wípé nípa ẹni náà. Nínú ẹ̀mí o jẹ́ adẹ́tẹ̀.
but you are still walking as a free person.
Ó rìn gẹ́gẹ́ bí ẹni pípé.
The Lord is saying, why you are being rejected anywhere you go, It's because a leprous person cannot be in the midst of good people.
Ọlọ́run sọ wípé ìdí tí a fi kórìíra rẹ ní gbogbo ibi tó bá lọ, ìdí ni wípé Adẹ́tẹ̀ kì í wà láàrin àwọn ògidì ènìyàn.
But I saw the hands cleaning the leprosy.
Wọ́n rí ọwọ́ náà tó ń wẹ àwọn ẹ̀tẹ̀ náà.
Oh, wonderful and glorious Jesus, the Son of God, be lifted up. Ọlọ́run ní kí n sọ fún ọ.
The Lord said he should tell you.
Olórí alágbára tó ń yọ ọ́ lẹ́nu.
The powerful one that oppresses you.
I saw a man.
Wọ́n rí ọkùnrin kan.
There are three ways of things on the head of that man.
Àwọn ìhó mẹ́ta ló ń bẹ ní orí rẹ̀.
Not on.
Kò ṣe ìhó.
They plait the head of that man.
Wọ́n di irun rẹ̀ ní ìlà mẹ́ta.
And I saw seven white mark or chalk. Seven here, seven here, and seven here.
Wọ́n sì rí àmì méje ìlà.
And the Lord said to me, that is the head of the principalities troubling that person.
Wọ́n wá sọ Ọlọ́run sọ fún mi Èyí ni olórí alágbára tó ń yọ Ọlọ́run sọ pé wò ó.
But the Lord said, look at that person. And look at this cow.
Kó o sì wo màálù yìí.
I'm using this cow to hit the man to death.
Èmi ń lo màálù
Mo pa láṣẹ lórúkọ Jésù.
I prophesy in the name of
Olórí alágbára tó ń jẹ ògo rẹ níyà.
The stubborn man that is oppressing our glory.
The head and the principality tormenting your glory.
Olórí alágbára tó ń yọ ayé mi àti rẹ lẹ́nu.
Let that animal that God showed me eat him and hack him in the name of Jesus Christ.
Ẹran tí Ọlọ́run fi hàn wọ́n Orúkọ Jésù. Amen.
Tonight,
In the name of Jesus, àṣálẹ̀ yìí.
I said when I was sending message to people, the Lord said to me it's a prophetic night.
Àwọn bàbá wa sọ nígbà tí Ó jẹ́ àṣálẹ̀ ìsọtẹ́lẹ̀.
Going to be deliverance night.
Ìtúsílẹ̀ yóò tẹ̀lé.
Going to the night of the world.
Àṣálẹ̀ ọ̀rọ̀.
It's going to be the night of secret.
Yóò jẹ́ àṣálẹ̀ àṣírí.
The Lord said to me, this night is a night that they have been sitting on in the heavens in the 17th of January.
Ọlọ́run sọ fún wọn. Ó jẹ́ àṣálẹ̀ tí wọ́n ti pe ìpàdé nínú àwọn.
The Lord said, tell them so they will understand.
Ọlọ́run ní kí a sọ kí ó lè yé wọn dáadáa.
So I pray for you.
Mo gbàdúrà fún ọ.
That principal power
Olórí alágbára
affecting your life.
èyí tó ń yọ ayé mi àtiwọ́ lẹ́nu.
I pray in the name of Jesus.
Mo gbàdúrà ní orúkọ Jésù.
By the order of God, let that principal power fall.
Nípa àṣẹ Ṣubú. Amen. Ṣubú lulẹ̀ ní orúkọ Jésù.
Payabo Saharian teke Zahariabo Soproliata. I saw a woman here.
Wọ́n rí arábìnrin kan.
I saw skull inside your hand, your two hands.
Wọ́n rí ọpọlọ nínú ọwọ́ rẹ̀.
Skull, skull.
Agbárí.
The Lord said to me, anytime anyone that wants to help you see your palm,
Ọlọ́run sọ fún wọn. Nígbàkúgbà tí wọ́n bá ti rí àtẹ́lẹwọ́ rẹ̀.
that person will chase you away. They will use tie to chase you away.
Ẹni tó fẹ́ ràn ọ́ lọ́wọ́ á sì fi ṣùgbọ́n láti òní The I am that is fearful.
But from today, èmi ni má ṣe bẹ̀rù. I heard it very well.
Wọ́n gbọ́ dáadáa ni.
Kí ni èmi ni má ṣe bẹ̀rù? Èmi ni má ṣe bẹ̀rù.
The I am that is the fearful one.
I am that is a fearful one.
I am èmi ni.
I heard it. This is another name of God.
Èyí ni orúkọ Ọlọ́run.
He said, I have come to remove their skull from your palm.
Mo dé láti mú agbárí ní àtẹ́lẹwọ́ Mo gbàdúrà fún ẹni.
So I pray for that person. Every skull, every evil attachment attached to your hand, Evil attachment attached to your body.
Gbogbo ìsopọ̀ ibi. Ìsopọ̀ ibi tó
I want your amen to be a shouting amen.
Lórúkọ Jésù.
Ìwọ tó bá ń sùn báyìí,
If you are sleeping now,
fura sí ara ẹ pé àjẹ́ ni ọ́.
now know yourself that you are your problem.
Ìwọ lolórí ogun ara rẹ o.
You are the senior one of
So make sure that you are awake.
Rí dájú pé ojú rẹ.
The power that is holding you will not allow you to hear this.
Agbára tó dì ọ́ mú kò ní jẹ́ kó gbọ́.
But the power that want to lose you want to say it.
Agbára tó fẹ́ tú ọ sílẹ̀ Mo gbàdúrà.
I pray for you today. Èmi ni má ṣe bẹ̀rù.
The I am that is the fearful one.
I am that is a fearful one.
The I am that is
Is the one on assignment this present moment.
Ó bá mọ̀ pé ó ní kí wọ́n wí.
Say I should tell you, that skull is removed from your hands in the name of Jesus.
Amen. In the name of Jesus Christ.
There is somebody here.
Ẹnìkan bẹ níbí.
A voice has been telling you that you should commit suicide.
Ohùn kan ti sọ fún ọ wípé kí o lọ pa ara rẹ dànù.
Each time the only language you are hearing is suicide mission.
Ohùn tó máa ń gbọ́ ní gbogbo ìgbà Ọlọ́run sọ wípé you are being deceived.
The Lord said to me, Ó ń tàn ọ́ ni o. That voice is deceiving you.
Ohùn yẹn ń tàn ọ́ jẹ ni.
So I should tell you, say the thought that I have towards you
Ó ní kí o wí fún èrò tí mo ní sí ọ.
is the thought of peace and added no sorrow to it.
Èrò àlàáfíà. Èyí tí kò ní ìbànújẹ́ nínú.
Hekapalia basohoriaza.
Ẹ ṣeun Jésù.
Hekatimlohuzahada.
Ẹ ṣeun Ọlọ́run ayé.
That suicide mission is no longer your portion.
Ìpinnu ikú òjijì kì í ṣe tèmi.
The Lord is saying I should tell you, I am ready for you tonight.
Ọlọ́run ní kí wọ́n wí fún ọ. Mo ṣetán fún ọ ní àṣálẹ́ yìí.
That's why you are here.
Ìdí ní èyí tó fi wà níbí.
The Lord said, everyone that will come to that meeting, tell them,
Ọlọ́run ní gbogbo èèyàn tí yóò wà níbí sọ fún wọn.
I will visit them one after the other.
Èmi yóò bẹ̀ wọ́n wò ní ìkọ̀ọ̀kan. Amen.
During the first night of possibility,
Èyí ni àṣálẹ́ ọjọ́ kejì.
after I was resting, when I was resting to sleep, I saw God through a man of God.
Nígbà tí àwọn bàbá wa ń sinmi láti sùn lẹ́yìn ìsọjí àkọ́kọ́, wọ́n rí Ọlọ́run nípasẹ̀
I heard the feet of that man of God.
Wọ́n gbá ẹsẹ̀ rẹ̀.
I know that is God.
Wọ́n sì mọ̀ pé Ọlọ́run ni àwọn bá Èyí ni Ọlọ́run dá.
That God identified with that man. And I was filled with power.
Wọ́n sì kún fún agbára.
And the Lord is saying to me, it's the power to go ahead.
Ọlọ́run sì wí fún wọn wípé agbára láti tẹ̀síwájú.
So I pray today.
Mo sọ fún ọ lónìí.
If I didn't give this topic to myself and God gave it to me,
Tí wọn ò bá fi àkórí fún ara wọn tó Mo pa àṣẹ ní orúkọ.
I declare in the name of Jesus. Ogun tó ń bá ìgbé ayé rẹ jagun.
The battle that is wrestling with your life and destiny.
The battle that attached to the battle fighting you to also battle you.
Ogun tó so pọ̀ mọ́ ogun tó ń ja ayé rẹ.
I pray in the name of Jesus.
Mo gbàdúrà lórúkọ Jésù.
Ọlọ́run ní pé kí n sọ fún obìnrin yẹn.
The Lord said he should tell that woman.
I should tell that woman.
Kó sọ fún obìnrin náà.
You are serving him.
Ò ń sin Ọlọ́run.
He said you are serving me in God with sincerity in your heart.
Ò ń sin Ọlọ́run. Pẹ̀lú òtítọ́ ọkàn.
You like to pray.
O fẹ́ láti máa
You like to take care of things that have to do with me.
Láti máa tọ́jú àwọn tó.
But the Lord said to me, you have not been able to deal with your foundation.
Ṣùgbọ́n Ọlọ́run sọ O ò tí ì bá ìpìlẹ̀ rẹ ní àṣálẹ̀ yìí.
He said tonight, I am visiting your foundation.
Ó bẹ̀ ìpìlẹ̀ ayé rẹ wò.
I am uprooting those seed that is being planted. And I will eliminate the power that is in charge. And I will give you victory. Here is, you don't need to think how God will do it.
Wá yìí. O ní láti ro bí Ọlọ́run yóò ṣe ṣe.
It pain me that some people are not here tonight.
Ó dùn mí pé àwọn kan ò sí níbí.
Ọlọ́run fẹ́ ṣe ìwẹ̀nùmọ́.
The Lord wants to do cleansing.
There are some people that cannot impregnate their wife or their husband cannot impregnate. Say, I want to touch them.
Ọlọ́run sọ pé òun fẹ́ fọwọ́ kan àwọn tó
The Lord said to me, it's a night of prophetic.
Ó jẹ́ àṣálẹ̀ wòlíì.
He said, it's a night that we do something so special that generation begin to run with it.
Ohun àrà ọ̀tọ̀ tí ṣiṣẹ́.
In the meeting as is, In the meeting as is, you don't miss it.
Nínú irú O kì í pàdánù rẹ̀.
Ọlọ́run sọ fún mi.
The Lord told our father.
Ó ní mo sọ fún àánú kó jókòó.
I told Mercy to sit.
Mo fẹ́ ṣiṣẹ́ fúnra mi.
I want to work tonight.
The Lord said, He instructed Mercy to sit down.
Òun ti pa àṣẹ fún àánú kó jókòó náà.
I've told Mercy to sit down
Òun ti sọ fún àánú kó jókòó.
and I want to work by myself.
Mo fẹ́ ṣiṣẹ́ tìkálára mi.
No, sometimes when we want to get to the throne of God,
Ní ọ̀pọ̀ ìgbà tí a bá fẹ́ dé ìtẹ́ Olúwa, a ó máa tọ̀ pẹ̀.
we seek for mercy. But he said, I want them to have access to me directly,
Àánú, ṣùgbọ́n wípé mo fẹ́ kọ́ ní àǹfààní sí mi lónìí.
not through mercy.
Ní kì í ṣe nípasẹ̀ àánú.
Asia hada yege sata.
Ẹ ṣeun Jésù.
Zeka poli matupla hada yazigide.
Ẹ ṣeun ayérayé Ọlọ́run wa.
Izakaria batupla hida yese.
Alágbára ńlá nínú àwọn ọ̀run.
Azaki matuplo huda payansalia.
Ọlọ́run àṣẹ àti ọ̀rọ̀.
Ekekekeri mosupalia.
A gbé yín ga alágbára.
Izakalia paluzu plohodiasa.
Títóbi ni Ọlọ́run.
Akanda puli matupla hada yese.
Ọba tí kò ní àkàwé.
Ekani matupla handa yasa.
Títóbi ni Olúwa.
The Lord said to me, somebody, you are here, you are being reproached.
Ọlọ́run sọ fún wọn wípé ẹnìkan ń bẹ níbí ẹ̀gàn wà ní ayé rẹ.
Say exactly 15 minutes past 12 a.m.
Ní dédé aago tí wọ́n dárúkọ yìí.
I will change your reproach to good report.
Òun yóò sọ ẹ̀gàn ayé mi àti di ògo. Amen. I receive.
The Lord purposely kept me in His presence
Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi wọ́n sí iwájú rẹ̀
beyond my normal prayer time.
ju àkókò yìí tí wọ́n máa ń lò.
And He said me, taught me a lot of things.
Ó sì sọ ọ̀pọ̀lọpọ̀ ohun fún wọn.
I locked myself up.
Wọ́n ti ara wọn mọ́ inú ilé yìí.
And He was talking to me.
Ọlọ́run sì ń bá wọn Àwọn sì wà lórí eékún.
I was on my knees. The knee was paining me, but I could not consider the pains.
Eékún ro wọ́n ṣùgbọ́n wọn kò lè.
Because of what?
Nítorí pé kí ni?
The owner of my life is talking with me.
Ẹlẹ́dàá wọn àti ẹni tó ní ayé wọn bá wọn sọ̀rọ̀.
Say, I have instructed mercy to sit down.
Ó ní mo ti pàṣẹ fún àánú kí ó jókòó.
For mercy to watch me doing what I will do.
Fún àánú láti rí mi lójú iṣẹ́ ní àṣálẹ́
So tonight, it's not the night you will pass through mercy.
Kò ṣe àṣálẹ́ tí wọ́n yóò
It's the night that you will have normal and full access to the place of God because of what He wants to do.
Ìwọ yóò ní ìfàyè lọ sí ibi tí Ọlọ́run nítorí ohun tí Ọlọ́run fẹ́ ṣe. Thank you, Jesus.
Lift up your hands. Oh, wonderful and glorious is Jesus, the Son of God. Oh, aha, yeah, and glorious. Oh, yeah, Jesus, the Son of God. Oh, yeah. Basahari Apostle. Jesus, yeah. Ah, yeah, Basha.
Sotoyada. Maya posu plania hikatayele yaza. Mo fi ẹ̀yìn mi ti àgbélébùú. Mo sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Ìwọ tó wá bí pẹ̀lú ìṣòro, ó yá gba ìtúsílẹ̀. Basakari ọmọso. Eye. Mayade hiye basadaya.
Son of God is
lifted up. Oh, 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 wonderful and glorious.
Jesus, the Son of God is lifted high.
Ahabo shutu yadada. Zahigamu tuplahadia zahike poluma sutupla. Now is the time to walk. You said you will walk. Let the ears that need to hear start hearing. Let the eyes that need to see start seeing. Yes. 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 Let the life that need to be touched be touched. Yes. Yes. Let the afflicted person and personality receive healing. Maya posuharia zahida pozobi. Leka polimotu kapaya zahida yes. Oh,
wonderful and glorious.
Come on! The Son of God.
Son of God is
Masaka ploli basari Maya pozo nani yeze nedida ya. Maya ga motuda yede. Maya ga motu balani yedi mosudu. Ya motu balani yede. Masakare motu paya tegede ya. Zagada Maze. Masakeri motuni maye.
Wonderful and glorious.
Oh.
Jesus, the Son of God is lifted high.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Jeremiah 32 verse 17 says, Ah, Lord God,
Jeremiah orí kẹta. Ó ní háà Ọlọ́run.
Behold, thou hast made the heaven and the earth
Kíyèsí. Ìwọ ti dá ayé àti ọ̀run
by thy great power and stretched out hand, And there is nothing
nípa agbára ńlá rẹ àti nípa nínà ọwọ́ rẹ. Kò sì sí ohunkóhun
too hard for thee.
èyí tó nira fún ọ.
I hear good news.
Mo gbọ́ ìró ayọ̀. Ṣé o Jésù.
The Lord said, I have asked the mercy to sit down.
Olúwa sọ wípé Èmi sọ fún àánú kó jókòó.
Bible said, "Let us therefore come to the throne of mercy."
Bíbélì sọ wípé ẹ jẹ́ kí a wá sí ìtẹ́ àánú.
Then you must get to the throne of mercy
A gbúdọ̀ dé ibi ìtẹ́ àánú
before you can access grace.
kí a tó lè rí oore ọ̀fẹ́ gbà.
Before you can access the throne of God.
Kí a tó lè dé ibi ìtẹ́ Olúwa.
And he said, I have instructed mercy to sit
Ó wá sọ wípé mo ti sọ fún àánú kó jókòó láti máa wò.
and be watching. I hear good news
Mo gbọ́ ìró ayọ̀
of a new car,
ọkọ̀ tuntun,
new houses,
ilé tuntun,
good marriage,
ìgbéyàwó tuntun,
good news of breaking a good ground,
ìró ayọ̀,
good news of a new job,
iṣẹ́ tuntun,
good news of fruitfulness, the good news of a better testimony.
èso rere. Amen.
I hear good news of visa.
Amen.
Good news of permanent residency.
Amen.
I hear good news of ministerial breakthrough.
Amen.
In my revelation, I saw a lot of people rushing to a particular direction.
Nínú ìran, Wọ́n rí ọ̀pọ̀ èèyàn tó ń sá lọ sí.
And I asked what was happening.
Wọ́n wá béèrè pé kí ni ó ń ṣẹlẹ̀.
The answer I got was they are moving to the front line.
Èsì tí wọ́n gbọ́ ni pé wọ́n ń lọ sí wájú.
I see frontliner in this meeting.
Mo rí àwọn ẹni wájú nínú ìpàdé yìí. Amen.
You are moving to the front line.
Lọ sí iwájú.
In the name of Jesus, Tell somebody is working now.
Ní orúkọ Jésù. Sọ fún ẹnìkan pé ó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
Jeremiah 32 verse 27 says, "Behold," Jeremiah 32 verse 27.
Jeremiah sọ wípé Ìwé 32 ó sọ pé kíyèsí mi ní Ọlọ́run Ọlọ́run gbogbo ẹran ara.
Say, "Behold, I am the Lord, the God of all flesh. There is nothing too hard for me."
Kò sí ohunkóhun tí ó nira fún mi.
We have a lot to do tonight.
A ní ọ̀pọ̀ ohun láti ṣe ní nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
But by the grace of God, I'm going to be rushing about it.
Àwọn bàbá wa yóò ṣe ní Ẹ máa tẹ̀lé wọn lọ sí Mo gbàdúrà.
But follow me as I'm going. So I pray. Every impossibility.
Gbogbo kò ṣeé ṣe.
Ó ní èmi ni Ọlọ́run àwọn ẹran ara.
I am the God of all flesh.
Kò sí ohun kan tó ṣòro fún mi láti ṣe.
There is nothing too hard for me to do.
Is there any impossibility that is being written concerning you?
Ǹjẹ́ àìṣeéṣe wà tí a kọ nípa èmi àti rẹ?
I ask God as never before in all our programs.
Mo sọ, mo sì béèrè lọ́wọ́ Ọlọ́run.
In all our program, I say, "Lord, for this program, I want you to prove yourself as never before."
Nínú ìpàdé yìí, mo fẹ́ kó fi ara rẹ láì ṣe.
So I pray, the God of all flesh will make all things better in your life in the name of Jesus Christ.
Ọlọ́run gbogbo ẹran ara. Amen.
Psalm 89 verse 15
Ìwé orin Dáfídì 89 karùndínlógún.
says, "Blessed is the people that know the joyful sound.
Ìbùkún ni fún àwọn ènìyàn èyí tó ró ìró ayọ̀.
They shall walk, O Lord, in the light of thy countenance."
Wọn yóò rìn. Olúwa. Wọn yóò rìn nínú ìmọ́lẹ̀ rẹ.
Psalm 89 verse 15.
Ìwé Psalm 89.
Because you have heard the sound of joy, the joyful sound, I pray in the name of Jesus, by the power of the Almighty God, let great things happen in your life in the name of Jesus.
Nítorí o ti gbọ́ ìró ayọ̀ àti ìró ìdùnnú. Mo gbàdúrà ní orúkọ Jésù. Nípa àṣẹ Amen. In Jesus' name.
The Lord will be your glory.
Amen.
It will be your strength.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
Hosea chapter 7 verse 1a. We are going to the ladder.
Hosea. Orí keje ẹsẹ̀
Hosea chapter 7 verse 1 here says, "When I will have healed Israel,
Orí keje ẹsẹ̀ kìíní sọ wípé nígbà tí òun yóò ti wo Ísírẹ́lì sàn,
the iniquity of Ephraim was discovered,
ẹ̀ṣẹ̀ Ephraim aṣàwárí rẹ̀
and the wickedness of Samaria."
àti búburú Samaria.
When I will have healed Israel,
Ní ìgbà tí kì bá ti wo Ísírẹ́lì sàn,
the iniquity of Ephraim was discovered,
ẹ̀ṣẹ̀ Ephraim a ṣe àwárí rẹ̀
and the wickedness of Samaria.
àti búburú Samaria.
What is that thing that is always coming when God is about to do something in your life?
Kí ni àwọn nǹkan tó máa ń farahàn nínú ayé mi àti wọ́n Ọlọ́run bá fẹ́ bùkún fún wa tí ó sì dúró tá a sọ pé ò lè Mo gbàdúrà lórúkọ
That will just appear. And I will say, "You cannot touch that person." I pray in the name of Jesus. The heaven condemn it in the name of Jesus Christ.
Ọ̀run parẹ́ kúrò fún ayé wa lórúkọ Jésù. Amen.
The Lord said in Psalm 62 verse 1, Say, "For Zion's sake," fix your name there.
Ọlọ́run sọ nínú Psalm orin Dáfídì. Nítorí Síónì fi orúkọ rẹ sílẹ̀.
For Adeleke's sake,
Nítorí Olúwa ṣeun.
Isaiah 62 verse 1.
Ìwé Àìsáyà 62 orí ẹsẹ̀ kìíní.
He said, "I will not hold my peace.
Èmi ò ní mú àlàáfíà mi dání.
And for Jerusalem's sake."
Nítorí Olúwa ṣeun.
Adeleke náà ni.
Nítorí Olúwa ṣeun ni.
Ezekiel Atayero.
Olúwa ṣeun.
I will not rest.
Èmi ò ní sinmi.
For the Lord to say that I will not rest, he will not hold his peace because of you.
Fún Ọlọ́run láti sọ pé òun ò ní sinmi nítorí ọ̀rọ̀ rẹ.
Until righteousness therefore go forth as brightness and the salvation thereof as a lamp that furnace.
Títí òdodo rẹ̀ yóò fi lọ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ àti ìgbàlà rẹ̀ gẹ́gẹ́ bí àtùpà tí ń jó.
I pray for you in the name of Jesus.
Mo gbàdúrà ní orúkọ ẹsẹ̀ kejì.
In verse 2, because God is not holding his peace.
Nítorí pé Ọlọ́run kò di àlàáfíà rẹ̀ mú.
And say, and the Gentiles shall see their righteousness.
Àwọn kèfèrí yóò sì rí òdodo rẹ̀.
Gbogbo àwọn ọba
The kings
wọ́n rí ògo rẹ̀.
shall see my glory and your glory.
A ó sì pè ọ́ pẹ̀lú orúkọ tuntun.
And we shall be called by a new name,
Tí ẹnu Ọlọ́run yóò sọ ọ́.
which the mouth of the Lord shall name us.
Now hear this.
Gbọ́ èyí,
When all of this happened, then the work of God in Matthew chapter 5 verse 15 will come to pass.
nígbà tí gbogbo yìí bá ń ṣẹlẹ̀, iṣẹ́ Ọlọ́run nínú ìwé Matthew orí karùndínlógún yóò fẹsẹ̀ múlẹ̀.
That says- "Neither do men light a candle
Àwọn ènìyàn kì í tan kándìlù,
and put it under a bushel, but on a candlestick, and he giveth light unto all that are in the house.
wọ́n sì gbé sí abẹ́ ìbò. Ṣùgbọ́n Á sì fi ìmọ́lẹ̀ fún gbogbo àwọn Mo gbàdúrà.
I pray for you. Your light will start shining in the name of Jesus Christ.
Amen. Ìmọ́lẹ̀ mi àtiwọ́ yóò máa tàn títí ní orúkọ Jésù.
Light of your manifestation will shine in the name of Jesus.
Amen. Jesus' name.
Lord said to me before I go ahead.
Olúwa sọ fún wọn kí wọ́n tó tẹ̀síwájú.
He said, He has promised to settle a lot of people suffering from polygamy error.
Ó wí pé òun ti ṣe ìlérí láti gba ọ̀pọ̀lọpọ̀ tó ń jìyà lọ́wọ́ ìgbéyàwó ọkọ àti aya bẹ̀rẹ̀.
Say, you have been breastfeed by your stepmother with an incantation from her mouth against you.
Orogún ìyá rẹ̀ ó ti fi ògèdè bọ́ ọ
When you are small, she put her breast in your mouth.
nígbà tó kéré. Ó gbé ọmú rẹ̀ sí ọ lẹ́nu.
I was a victim of polygamy.
Àwọn bàbá wa wọ́n ti jẹ ìyà yìí sẹ́yìn rí.
Lord started revealing a lot of deep things to me, even when I became a pastor.
Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fi àwọn àṣírí ìkọ̀kọ̀ hàn wọ́n nígbà tí wọ́n di olùṣọ́ àgùntàn tán.
Polygamy is demonic.
Ilé olórogún ó jẹ́ ilé òkùnkùn.
Are you hearing me?
Ǹjẹ́ ẹ̀ ń gbọ́?
Polygamy is a satanic environment
Ó jẹ́ agbègbè tí òkùnkùn ń jọba.
where truth will never establish.
Ibi tí òtítọ́ kì í fẹsẹ̀ múlẹ̀.
Do we have anybody that came from a polygamous family?
Ǹjẹ́ ẹnikẹ́ni wà níbi tó ti ilé orogún jáde jáde síbi ní kíákíá?
Please come out The Lord wants to settle every polygamy error in your life.
Ọlọ́run fẹ́ yanjú gbogbo ogun orogún
So many people that came from a polygamous family,
Lọ́pọ̀ èèyàn tó jáde láti ilé olórogún.
what you are passing through could be traceable to where you came from.
Ohun tó ń là kọjá a lè tọpasẹ̀ rẹ̀ lọ sí.
And this is the reason the Lord will deliver you.
Ìdí ni èyí tọ́lọ́run máa fi tú wa sílẹ̀ o.
Ayé rẹ̀ yẹ kó dára jù báyìí lọ.
My life and your life ought to be better than this.
Of a recent,
Láìpẹ́ yìí, Ọlọ́run fi hàn àwọn bàbá wa.
the Lord show me. I've shared before.
Wọ́n ti sọ tẹ́lẹ̀
Said they block your life.
wípé wọ́n dí ayé onítọ̀hún gágá.
Pẹ̀lú kí mo pè yẹn náà.
With what?
I want coconut and snail.
Àgbọn tó le àti ìgbín tí ń fà.
Hard life and slow progress.
Ayé tó le kókó àti ìsúnkẹrẹ fàkẹrẹ nínú ìrìn àjò ayé.
Are you hearing me? What they have said is this, that your life must be harder,
Ohun tí wọ́n sọ ni wípé ayé rẹ gbọ́dọ̀ le koko bí àgbọn yìí ṣe le.
like this coconut. And your life must be with struggle, like this snail.
Ayé rẹ sì gbọ́dọ̀ ní ìlàkàkà gẹ́gẹ́ bí ìgbín
You must have slow progress and you must not move forward.
Wàá máa ní àṣeyọrí súnkẹrẹ fàkẹrẹ ò sì
I pray for you today until when God deliver me. Anyone under polygamy error or polygamy riot, I want your amen to be a shouting amen.
Gbogbo ẹni tó wà lábẹ́ àṣìṣe àṣìṣe
Let the Lord in heaven deliver you.
Amen. In the name of Jesus.
One amazing thing in polygamous family
Ohun ìyàlẹ́nu kan tó wà nílé olórogún òun ni wípé wọn kì í bọ́kọ wọn jà o.
is they don't fight their husband. They can even go and consult witchcraft
Kódà wọ́n á sì lọ bí àwọn àjẹ́ lọ́wọ́ ẹ̀
to protect their husband.
láti dáàbò bo ọkọ wọn.
Many of them fight their wives fight each other.
Ọ̀pọ̀ ìyàwó ló wá ń bá ara wọn Èyí kì í ṣe ìjà gidi o.
But that is not the real fight. They now use the life of the children to fight another mother.
Wọ́n á wá fi ayé àwọn ọmọ wọn máa ja ìjà náà. Lójú wàá kàn ṣe àwárí.
And just discover terrible things will be happening to the children.
Àjálù búburú á máa rélu àwọn ọmọ náà.
And the wives, the mothers will be getting fatter.
Àwọn ìyàwó àti ìyá ìyá wọn máa sanra.
Mo pẹ́ láṣẹ lórúkọ Jésù.
I declare in the name of Jesus Christ.
Every war of polygamy fighting you
Gbogbo orogún ogun orogún tó ń jà èmi àti wọn.
or fighting me.
Ogun orogún tó ń jà Àmín rẹ kó lọ sí
I want your amen to be a shouting one. I command, let God in heaven destroy it in the name of Jesus.
Amen. In the name of Jesus. Ọlọ́run ọ̀run kó ba ogun náà jẹ́ ní orúkọ Jésù.
If your father married to second wife, your father hates you.
Tí bàbá rẹ bá fẹ́ ìyàwó kejì lé ìyá rẹ, ó kórìíra rẹ ni.
Are you hearing me?
Ǹjẹ́ ò ń gbọ́ dáadáa?
A wicked man
Ọkùnrin tó burú jáì
will not consider the destiny of the children
kò ní ro àyànmọ́ àti ògo àwọn ọmọ rẹ̀
just but because of sex.
nítorí ìbálòpọ̀ ránpẹ́.
We are going somewhere.
À ń lọ sí ibì kan ní àṣálẹ́ yìí.
Why your life is passing through what is passing through is because of that polygamy.
Ìdí tó fi ń la ohun tó ń là kọjá nítorí orogún ni.
Because of what?
Ogun orogún ni.
Among those wives, there is a witch.
Lára àwọn ìyàwó orogún yìí, àjẹ́ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
You can't take them out.
O ò tiẹ̀ lè yọ wọ́n sọ́tọ̀ ni.
Among all of them, there are some that will go and make love to herbalists in order to deal with you.
Nínú gbogbo wọn, àwọn kan máa wà bẹ́ẹ̀ tí wọ́n á lọ bá babaláwo lò pọ̀ láti dá sèríà fún ayé rẹ̀.
I hear this in a polygamous family.
Gbọ́ èyí. Nílé orogún o.
My father Married small, small wife, little wife.
Bàbá wọn kò fẹ́ rẹpẹtẹ rárá.
He married to only six.
Wọ́n fẹ́ mẹ́fà péré.
And my mother happened to be the last wife.
Ìyá wọn sì jẹ́ ìyàwó ìkẹyìn.
I happen to be the firstborn.
Àwọn bàbá wa sì jẹ́ àkọ́bí.
So ẹ wo ogun tí mo ti bá pàdé.
Now look at the rate of battles he has encountered.
Are you hearing me?
Ẹ̀ ń gbọ́ dáadáa.
Do you understand what I'm saying?
Ǹjẹ́ ó ń yé wa bí?
Why your father is fighting the war that is fighting?
Ìdí tí bàbá rẹ fi ń ja ogun tó ń jà yìí.
Why your mother is fighting with the war?
Ìdí tí ìyá rẹ fi ń ja ogun tó ń jà yìí.
Why you are fighting with your own war?
Ìdí tí wọ̀gán fi ń ja ogun tó ń jà.
It is because of that polygamy riot.
Nítorí ogun àti ìjàkadì.
Ṣùgbọ́n ìwé mímọ́ wípé tolúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀,
The scripture says. Earth is the Lord and the fullness thereof.
ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
The earth and they that dwell in
If there is any polygamy power fighting your life, I command in the name of Jesus, oh yeah, west way.
Gbogbo agbára orogún tó ń fi ogun Ẹ ṣòfò. Amen. In the name of Jesus Christ.
There are some unwise African
Àwọn òpè Áfíríkà
find themselves in a foreign country
tó bá ara wọn ní ilẹ̀ àjèjì.
and they forget and begin to speak the same grammar.
Wọ́n wá gbàgbé ibi tí wọ́n ti wá, wọ́n wá ń bá wọn sọ èdè tí wọ́n ń sọ níbẹ̀.
Ogun tó ń bá ọ jà ju ìlú tó ti jáde lọ.
The battle that confronts you is more than the place you are.
Why things not working the way it should
Tí ohun gbogbo ò bá ṣe déédéé nú ayé rẹ,
is because of that polygamy.
nítorí ogun orogún yìí ni.
There's somebody here.
Ẹnìkan ń bẹ ní ibi.
Your stepmom asked you to stand on top of something
Orogún ìyá rẹ ó ní kó dúró lé nǹkan tẹ́lẹ̀.
and she asked you not to talk and started doing the talking in silence.
Ó wá ní kó má sọ nǹkan kan. Ìwọ wá òun wá ń sọ̀rọ̀. Ó ní kẹ́lẹ́kẹ́lẹ́.
What was she saying?
Kí ló wá ń sọ?
The Lord said to me, she was saying, every destiny of this one should enter into here.
Ọlọ́run sọ fún àwọn bàbá wa. Ó ń sọ wípé gbogbo àyànmọ́ eléyìí kò wọnú odó yìí lọ.
This one must not progress.
Èyí èkó eléyìí ò gbọdọ̀ ṣe rere.
The Lord said to me, she has seen your star.
Ọlọ́run sọ fún wa ó rí ìràwọ̀ rẹ.
She consulted men of double vision because of you.
Ó lọ bí àwọn oníran àjèjì.
But the Lord said, because of that matter, it has been difficult for you to rise.
lọ́wọ́ ẹ̀ nítorí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run sọ wípé ó lera fún ọ láti.
But I said, I should declare, Kéré
Ọlọ́run wá sọ pé announcement.
Kéré
Announcement.
Kéré.
Announcement.
That your benefit that was hijacked from your hand.
Ẹ̀tọ́ rẹ ta fi ipá Mo sọ sínú ayé onítọ̀hún.
I speak to that person in the name of Jesus. Let God in heaven take it back for you in the name of Jesus.
Amen. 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 I receive in the name of Jesus Christ.
You are here.
Ó wà ní ibi.
Your other siblings from another mother are the only one doing well in your family.
Àwọn ọmọ orogún ìyá rẹ ló ń ṣe rere nínú ẹbí tó
And nothing good is happening in the life of your mother's children.
Ohun rere kan ò sì farahàn nínú ayé ìwọ àti àwọn ọmọ ìyá rẹ.
You are here.
Ó wà níbí o.
Àwọn ọkùnrin kan wà tó máa ń pè ní adórí obìnrin jẹ́jẹ́.
There are some men, they call them covenant maker in the time of intercourse.
When they climb the woman,
Tó bá ti gba obìnrin náà, obìnrin náà máa sọ wípé
the woman will say, "Oh yeah, start saying it, start saying it."
máa sọ àwọn ẹ̀gẹ́ rẹ̀.
Is that one?
Ǹjẹ́ Àyẹn náà ti dà bẹ́ẹ̀.
It's okay. The witches operating the life of that woman begin to mark the record.
Àwọn àjẹ́ tó ń ṣiṣẹ́ nu ayé arábìnrin náà á sì máa fi òǹtẹ̀ lù ú.
I shared this before of a particular brother.
Wọ́n ti sán tẹ́lẹ̀ nípa arákùnrin kan.
After I went to pray in his house, I wasn't a pastor then,
Ìgbà náà àwọn bàbá wa ò tí ì di olùṣọ́.
but he saw grace in me.
Wọ́n rí oore ọ̀fẹ́ Ọlọ́run ayé wọn.
And he said to me, "Sir, please, can you come and hold vigil in our house?"
Wọ́n bá ní ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè wá ṣèṣọ́ òru nínú ilé wa.
By the time I got there, the Lord showed me a lot of things.
Nígbà tí àwọn bàbá wa dé, Ọlọ́run fi ọ̀pọ̀ nǹkan hàn wọ́n.
The first thing that the Lord said to in their life was they gave baby to them to carry on their wedding day.
Ohun àkọ́kọ́ tí Ọlọ́run yan ayé òun ni Wọ́n gbé ọmọ jòjòló fún wọn lọ́jọ́ ayẹyẹ ìgbéyàwó.
The husband carry one twin.
Wọ́n wá gbé
Ó gbé Táyé.
They carried the twin. He carried the twin.
Ọkọ gbé Táyé ni.
Your husband carried the firstborn.
And the Kehinde, the wife now carry Kehinde.
The wife carried the second born, but they are twins.
I said, "Who is the owner of the children?"
Lọ́ba ní ta ló lé ọmọ tẹ́ ẹ gbé ní ọjọ́ náà?
They said, "We didn't know."
Wọ́n láwọn tiẹ̀ mọ̀.
I said, "They are contracted children to block the womb of your wife and to speak against your spermatozoa."
Wọ́n ní àwọn ọmọ pàṣípàrọ̀ láti dí àti sí ilé ọmọ ìyàwó rẹ̀. Láti fọhùn lòdì sí àtọ̀ rẹ̀.
I said, "For how many years have you married?"
Ọdún mélòó ló ti Ó ní ọdún 8.
I said, "Sir, 8 years." And I said, "You can never hear the wail of children in your house."
Wọ́n ní láyé ò lè gbọ́ igbe ọmọ nínú ilé rẹ̀.
I said, "Give me the picture."
Àwòrán ìgbéyàwó rẹ̀.
I break the image. I tear the picture.
Lọ fọ́. Wọ́n ya àwòrán náà.
And I said, from today, Every kí náà ń pè ní àlè.
Wọ́n láti òní lọ. Every concubine.
I said every embargo placed on these people, I tear it.
Gbogbo àlè èyí tá a pélé wọn. Mo fà á ya ní orúkọ Jésù. Hey.
I wasn't a pastor,
Ìgbà náà àwọn bàbá wa ò tí ì di olùṣọ́ àgùntàn.
but God has been using me.
Ọlọ́run ti ń ṣiṣẹ́ ńlá nú ayé wọn nígbà náà.
I started hearing God since 1987
Wọ́n ti ń gbọ́ Ọlọ́run láti ọdún 1987 ló ti ń gbọ́ Olúwa gẹ́gẹ́ bí ọ̀dọ́ ọmọkùnrin.
as a small boy. Sometimes I was digressed when I traveled to the east,
Nígbà kan tẹ́lẹ̀ ni wọ́n ń tasẹ̀ àgẹ̀rẹ̀ nígbà tí wọ́n lọ sí ilẹ̀ Ìgbò.
but grace searched me out.
Oore ọ̀fẹ́ Ọlọ́run wá wọn jáde.
I don't know he's a servant of God in the house.
Àmọ́ ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run O ti ń sá fún iṣẹ́ Olúwa.
You have been running from God. The same way God searched me out by force, under the force of threatening of death.
Bí Ọlọ́run ti ṣe àwárí wọn nípa ipá lábẹ́
I pray in the name of Jesus, the Lord will search you out.
Ọlọ́run yóò fà ọ́ jáde. Yóò ṣe àwárí ìwọ náà ní orúkọ Jésù.
Are you see here?
Ǹjẹ́ a ṣì wà níbí?
Are you enjoying Jesus?
Ǹjẹ́ ẹ̀ ń gbádùn Jésù Olúwa wa?
This is not introduction. No.
Èyí ni
It's not introduction.
àìtí ìwọ̀nú ìbẹ̀rẹ̀.
This is greeting prayer.
Èyí ni àdúrà ẹ káàbọ̀ sínú ìpàdé yìí.
Mo kàn kí yín ni mi ò tí ì sọ nǹkan tí mo bá wá.
Our father in Lord has not told you the message yet.
I'm just greeting you. I've not even mentioned what I've. If we don't finish it today, we continue.
Tá a bá parí rẹ̀ lónìí, a ó tẹ̀síwájú nínú ìsọjí.
Are you hearing me?
Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ dáadáa?
But the Lord must settle it.
Ọlọ́run gbúdọ̀ yanjú ọ̀rọ̀ ayé mi àtiwọ́.
It is not about the word you speak in the place of prayer. It's about the right word you are speaking.
Kò ní ṣe pẹ̀lú ọ̀pọ̀ àdúrà tó bá gbà níbi àdúrà ṣùgbọ́n ọ̀rọ̀ tó tọ́ tó sọ.
Once upon a time,
Ní ọ̀pọ̀ ọdún san sẹ́lẹ̀ rí,
I was in my house.
àwọn bàbá wa wà nínú ilé wọn.
I could not sleep.
Wọn ò lè sùn
Last year, November.
ní November ọdún tó kọjá.
And the Spirit of the Lord entered into me.
Ẹ̀mí Ọlọ́run bá wọnú wọn.
Start speaking in tongues.
Ló bẹ̀rẹ̀ sí ní fọ èdè.
I spoke in tongues. Sote I begin to look for the ministers of God who their ministry is in tongue speaking.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá ìránṣẹ́ Ọlọ́run èyí tí yóò máa túmọ̀.
And I started joining them.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wọn.
And before you know, the Lord took me to a very serious, very serious and crying trance.
Kí ẹ tó mọ̀. Ọlọ́run mú wọn lọ sínú ìran tó mú igbe.
I saw one of my father's wife
Wọ́n rí ìkan náà àwọn ìyàwó bàbá wọn tó gbé wọn gẹ́gẹ́ bí ọmọ ní ibi tí ìyá wọn tẹ́ wọn.
carry me as a baby from where my mother lie me. And she took me to her bed.
Ó wá gbé lọ sí ibùsùn.
And she did some certain things.
Ó wá ṣe àwọn nǹkan.
Say number one.
Number one.
Number two.
Ìkejì.
I saw another one carry me from where my mother lie me and took me to her bed.
Wọ́n rí ìmíì tó gbé wọn kúrò níbi tí bàbá wọn tó gbé lọ Ó wá dúró lé wọn lórí báyìí.
And she stand on me like this. I was crying.
Wọ́n wá ń ké.
I said, God, and you are looking.
Olúwa ó sì ń wò.
And they are doing this to me.
Wọ́n sì ń ṣe àwọn nǹkan wọ̀nyí sí mi.
I pray for you today.
Mo gbàdúrà fún ọ lónìí.
Are you hearing me?
Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ báyìí?
God didn't show me when I was small.
Ọlọ́run ò fi hàn wọ́n nígbà tí wọ́n kéré.
He showed me when I am still the senior pastor of the Cross Christian
Ó fi hàn wọ́n nígbà tí wọ́n jẹ́ adarí ìjọ the Cross Christian Center.
Ìwọ náà kàn máa wò ó.
And you be seeing that this world is wicked.
Ayé yóò máa dáa. Nothing is working for me.
Kò sí ohun tó ṣiṣẹ́ nínú ayé rẹ.
No money, no good things.
Kò sówó lọ́wọ́ rẹ. Kò sí ohun rere.
Husband, no children.
Kò sọ́kọ, kò sí ọmọ.
Children, no happiness.
Kò sọ́mọ, kò sí ayọ̀.
Happiness, no good life.
Kò sí ayọ̀, kò sí ìgbé ayé tó tọ́.
It's because of this life. We have to deal with it.
Nítorí àwọn ayé yìí, a gbúdọ̀ dojú kọ.
When I married to my wife, I said, hey, you are lucky. You didn't come from a polygamous family.
Ìgbà tí wọ́n fẹ́ àwọn ìyá wa, wọ́n sọ fún wọn pé à kú ọkú oríire.
Are you trying to understand now?
O tí jáde, nǹkan tí àwọn bàbá wa máa ń sọ nígbà náà.
What I used to say that time? I say, if anyone come from a polygamous family and you are not wise, you cannot wise till you die.
Tó o bá ti lé orogún jáde tó o sì lóye, o ò lè gbọ́n tí ayé máa fi
You came from a family where deceit is the order of the day.
O jáde láti inú ẹbí tó jẹ́ pé àrékèrèkè ní ìgbé ayé wọn.
Your father will lie to your mother to please another one.
Bàá rẹ yóò parọ́ fún ìyá rẹ láti tẹ́ ẹlòmíràn lọ́rùn.
He will lie to the one he pleases to please another one.
A tún parọ́ fún ìtó tẹ́ lọ́rùn láti tẹ́ ẹlòmíràn lọ́rùn.
So that brother, let me come to that story.
Ẹ jẹ́ á lọ sí ìtàn ayé arákùnrin.
I said, bro, like this is number one.
Wọ́n ní bàrà láyé àkọ́kọ́ rẹ̀.
Number two,
Ìkejì.
I said, there was a story that your mother told you. Tell me this
Wọ́n ní ìtàn kan wà tí ìyá rẹ̀ sọ fún ó yá máa sọ fún mi báyìí.
And he said, sir,
Ó wá sọ wípé, sir,
my mother said
ìyá òun sọ wípé
that she was hearing from her room
wípé òun gbọ́ o láti yàrá rẹ̀
when your father was making covenant with the second wife because of sex.
Nígbà tí bàbá rẹ̀ tó ń jẹ́ ẹ̀jẹ́ fún ìyàwó kejì nítorí ìbálòpọ̀.
The woman said, because she have given birth to All her children are female.
Ìyá náà sọ wípé Gbogbo ọmọ tó bí wá jẹ́ obìnrin.
And the woman said, "Promise me that every female of my children, of my every female in this family
Ó wá sọ wípé, jẹ́ ẹ̀jẹ́ fún òun gbogbo ọmọbìnrin inú ẹbí
will rule and be the head of all the male."
yóò ja gàba lórí gbogbo àwọn ọmọkùnrin, yóò sì máa tọ́ wọn sọ́nà, yóò máa darí wọn.
And he said, "Okay, no problem."
Ó wá sọ wípé, Ó wá ní ẹ kò sí àìyọnu.
He said, "No problem."
Ó ní kò sí ìyọnu.
Is it not for male to be the female to be the head of the male?
Ṣé kí àwọn obìnrin máa darí àwọn ọkùnrin ló fẹ́?
And the woman said, "Yes, that is all.
Ìyàwó náà bá sọ pé bẹ́ẹ̀ ni, ó tàn.
And I will allow you to make love to me."
Òun ó sì gbà ọ́ láyè láti bá òun lò pọ̀.
And the man said, "Is that all?"
Ọkùnrin náà bá sọ, Ǹjẹ́ nǹkan tó fẹ́?
It's a settled matter.
Ó ní ó parí.
But the woman, the mother of that brother said to the brother, the sex of that day brought forth a male child.
Ìyá arákùnrin náà wá sọ pé ìbálòpọ̀ ọjọ́ náà ó bí ọmọkùnrin.
The only male of this woman,
Ọmọkùnrin ṣoṣo tí arábìnrin náà wá.
five female and one male.
Obìnrin márùn-ún, ọkùnrin.
The other woman, five male but no female.
Obìnrin Ọkùnrin márùn-ún, kò sí obìnrin kankan.
And the woman said to the son that the man said every female will be the head.
Arábìnrin náà wá sọ sí ọmọkùnrin wípé bàbá rẹ̀ sì ti jẹ́ ẹ̀jẹ́ pé gbogbo obìnrin ni yóò máa darí àwọn ọkùnrin.
Adórí obìnrin jẹ́jẹ́.
The man that makes covenant in the time of sex.
I hear this.
Gbọ́ yìí.
Say, "Sir, all of us that are male, you are like slave to the female."
Ó ní sà, ó ní gbogbo wọn tó jẹ́ ọmọkùnrin, ó ní wọ́n jẹ́ ẹrú fún àwọn ọmọbìnrin bàbá àwọn.
Say, "I've written a lot of text with Exxon Mobil.
Ó lóun ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé sí Exxon Mobil, iléeṣẹ́ epo
I've gotten to Shell. I've done the medicals.
Ó lóun ti lọ gbogbo ilé epo, iléeṣẹ́ olépo rọ̀bì tó ti ń
And in all of this place that I find myself,
Ó ní gbogbo ibi tóun ti bá ara wọn á máa sọ fún òun pé
they will tell me they are sorry, we don't just know what happened.
má bínú o, àwọn nǹkan tí ẹ wá mọ tó ṣẹlẹ̀ o.
You cannot fit in that position.
Àyè yìí ò lè jẹ́.
I say all of this happened to all the male children, including the male of that woman.
Ó ní ìrírí tí gbogbo àwọn ọmọkùnrin bàbá òun àti náà.
I pray for you today.
Mo gbàdúrà fún ọ lónìí.
Anyone under the hold of polygamy riot, I command in the name of Jesus, oh yeah, receive your deliverance.
Gbogbo ẹ̀dá tó wà lábẹ́. Amen. In the name
Can I tell you how dangerous and wicked polygamy is?
Ǹjẹ́ kí n sọ fún ọ bó ti léwu tó láti wà lábẹ́ ìgbámú orogún?
Rachel and Leah,
Rachel àti Leah.
they happen to be elder brother, elder sister, and younger sister.
Wọ́n jẹ́ arábìnrin ẹ̀gbọ́n àti àbúrò.
When Benjamin, the firstborn of Rachel,
Nígbà tí Benjamin, àkọ́bí Rachel,
is it firstborn of Leah or Rachel?
Ìjẹ́ àkọ́bí Rachel ní àbí?
Rachel, right?
Bẹ́ẹ̀ ni.
Firstborn.
Àkọ́bí.
Benjamin happened to be the firstborn.
Benjamin jẹ́ Gbọ́ yìí.
Now hear this. Something happened.
Nǹkan bá ṣẹlẹ̀.
And when he went to get something,
Nígbà tó sì lọ gbá nǹkan mú,
the younger sister said, "Please, I love what is in the hand of your son.
arábìnrin tó jẹ́ àbúrò, òun mọ ohun tó wà lọ́wọ́ ọmọkùnrin rẹ̀.
Let your son give it to me."
Jẹ́ kí ọmọkùnrin rẹ̀ kó fún Ọmọbìnrin àgbà wá Fún kínní?
And the elder sister said, "For what? You took my husband, you want to take my son also."
Ó gba ọkọ òun, sì fẹ́ gbá ọmọ òun.
The same father, the same mother.
Bàbá kan, ìyá kan ló bí àwọn ọmọbìnrin méjèèjì.
They are operating under the guise of polygamy.
Wọ́n wá ń ṣiṣẹ́ lábẹ́ ìgbámú orogún.
And she said, "On what condition?
Ó ní àyàfi kan.
Our husband supposed to be in your room today."
Ọkọ òun yẹ kó wà ní ọ̀dọ̀ rẹ ní àṣálẹ́ yìí.
And he said, "Let our husband be in my room, then my son will give you."
Ó wá sọ wípé, jẹ́ kí ọkọ àwọn kó wà ní yàrá tòun lálẹ́ yìí, ọmọ òun yóò sì fi fún ọ.
And she said, "Okay."
Ó bá ní ó dà bẹ́ẹ̀.
I'm just trying to tell you how wicked polygamy is.
Mò ń sọ fún yín bí burú orogún ṣe jẹ́.
If a man married to twin sisters,
Tí ọkùnrin kan tó bá fẹ́ ìyàwó méjì tó jẹ́ Polygamy ó jẹ́ polygamy.
polygamy is polygamy. They will hate each other like devil.
Orogún ni orogún yóò máa jẹ́ nítorí pé wọ́n yóò kórìíra.
I'm here to pronounce over that person.
Mo wà níbí láti kéde fún ẹnìkan.
Every power of polygamy fighting your life, I command in the name of Jesus, let that power come to an end.
Agbára orogún tó ń ja ayé mi àti Lójijì.
I said, let it come to an end.
Amen.
In the name of Jesus Christ.
Amen. Jesus.
Stretch your hands.
Na ọwọ́ rẹ sí iwájú.
Every spirit of polygamy fighting you,
Gbogbo ẹ̀mí orogún tó ń bá ayé mi àti ìwọ jà,
I release solution into your hands.
Mo jọ̀wọ́ ojútùú sí ọwọ́ wa báyìí. Amen.
I release solution into your hands.
Amen. In Jesus.
Name.
I release solution into your hands.
Amen. In Jesus' name.
I release solution into your brain.
Amen. In Jesus' name.
In the name of Jesus Christ.
Amen.
Any man that is a polygamist is the one that puts you into problem you are passing through.
Gbogbo ọkùnrin tó fàyè gba níní orogún, òun ló fi ìwọ sínú ìṣòro yìí.
No matter how they said they love you, they didn't love you, they hate you.
Kò sí bí wọ́n ṣe lè sọ pé wọ́n fẹ́ ọ tó, wọ́n kórìíra rẹ, wọn ò fẹ́ ọ rárá.
They use your life in exchange for their sexual perversion.
Wọ́n fi ayé rẹ ṣe ìpàṣípàrọ̀ ìgbé ayé ìbálòpọ̀ ìgbádùn wọn.
But today, the Lord will deliver you in the name of Jesus.
Ṣùgbọ́n lónìí, Amen. Ọlọ́run tú èmi àtiwọ́ sílẹ̀ ní orúkọ Jésù.
If the Lord reveals so many secrets to me, a lot, if I'm telling you, you say, "Ah, is this thing happening?"
Ọlọ́run fi ọ̀pọ̀ àṣírí hàn wọ́n débi pé tí wọ́n bá sọ fún yín, ẹ máa jiyàn pé ǹjẹ́ eléyìí ti ṣẹlẹ̀ rí.
I have been a victim where the second wife took me and the son to a particular prayer place.
Àwọn bàbá wa ti ní ìrírí orogún tó jẹ́ pé ó mú àwọn bàbá wa àti ọmọ tirẹ̀ lọ sí.
And the man said, "This one will do well, but your son will not do well."
Arákùnrin náà eléyìí máa tayọ. Ọmọ tí ìwọ mú wá tó jẹ́ tiẹ̀ kò ní tayọ.
And the Lord said to me, "This one happened 1985.
Ọlọ́run bá sọ fún wọn pé Eléyìí ṣẹlẹ̀ ní ọdún 1985.
And the Lord said to me in 2020,
Ọlọ́run bá sọ fún àwọn bàbá wa ní 2020
what that woman did
ohun tí arábìnrin yìí ṣe
in 1985.
ní ọdún 1985.
I pray for you today.
Ó gbàdúrà fún ọ lónìí.
Sometimes you need to know the secret behind it.
Ní ọ̀pọ̀ ìgbà ó ní láti mọ àṣírí tí ayé rẹ ní
That particular secret that your life needs. To know exactly where that word has come into your life.
láti mọ ibi tí ogun
Let the Lord deliver you into your hands in the name of Jesus Christ.
Amen. In Jesus' name.
Ẹni tó fi ọ́ sínú ìyà tó ń jẹ
The person that puts you and I in what we are suffering now
because of polygamy issue.
nítorí orogún níní.
Whosoever that need to represent you in that place will enter into it.
Amen. In the name of Jesus Christ.
I raise this altar today
Mo gbé pẹpẹ yìí dìde lónìí
against every works of polygamy
lòdì sí gbogbo iṣẹ́ orogún àti nínú ayé mi àti ìwọ.
in your life. And I declare in the name of Jesus, the Spirit of God will flow into your life.
Amen. In Jesus' name.
Thank you, faithful God.
Ẹ ṣeun bàbá Olúwa.
Please observe your dreams because the Lord will deliver secrets into your hands.
Nísìnyí máa kíyèsí àwọn àlá tó máa máa lá. Nítorí pé Ọlọ́run yóò máa tú àwọn àṣírí fún wa.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
I am glad I belong to Jesus. You can go back to your seats. Religious.
Ẹ lè máa lọ sí.
I belong to my God. Yeah. I am glad I belong to Jesus. I belong to Jesus. I belong. I am glad.
I belong to Jesus.
I belong to Jesus. Oh, I am glad. I belong. I belong to Jesus. Oh yeah. I am glad. I belong to Jesus. Ah. Oh yeah, oh yeah, oh yeah.
To my Lord.
I am glad.
I am glad.
Oh yeah.
I belong to Jesus. I belong to Jesus. I belong to my Lord.
Sit down and conserve energy. Tell somebody
Jókòó, gba okun kí o sọ fún ẹnìkan.
it is time to come out of that pit.
Ó tó àkókò láti jáde kúrò nínú ọ̀gbun ni.
Do you want to be a prophet to that person?
Ǹjẹ́ o fẹ́ jẹ́ wòlíì sí ẹni náà?
Say it is time to come out of that pit.
Àkókò tó láti jáde kúrò nínú ọ̀gbun.
Shout it again. Say it is time to come out of that pit.
Ó tó àkókò láti jáde kúrò nínú
I want you to point to like seven persons and look at them. It is time to come out of that pit. Seven, count them, there are seven people.
Láti jáde kúrò nínú ọ̀gbun. Sọ bẹ́ẹ̀ fún ènìyàn méje. Ó tó àkókò láti jáde kúrò nínú ọ̀gbun. Ní orúkọ Jésù.
Amen. I said to you, there's an ongoing meeting in the realm of the spirit since the 17th of January
Wọ́n sọ fún wa wípé ìpàdé tí ń wá láti ọjọ́ 17 January ọdún tí a wà yìí nínú àwọn ọ̀run.
this year concerning this meeting. The Lord said to me, And the Lord said to me that this night is a night to be remembered.
Ọlọ́run sọ fún wọn wípé àṣálẹ̀ jẹ́ àṣálẹ̀ láti máa rántí.
Because everyone that is ready for total freedom shall be free without any trace.
Nítorí pé Gbogbo ẹni tó gbáradì láti ní òmìnira pátápátá yóò ní òmìnira láìsí ìrírí.
They will never think that they have ever been in bondage before.
Láìsí ìrírí tàbí àpẹẹrẹ pé wọ́n ti wà nínú ìgbèkùn tẹ́lẹ̀ rí.
Exodus chapter 12, verse 42 says, "It is a night to be observed."
Ìwé Ẹ́kísódù orí 12 ẹsẹ̀ Ó jẹ́ àṣálẹ́ láti kíyèsí.
There is going to be an emergency meeting in the camp of those who thought you can never be free.
Ìpàjáwìrì yóò ṣẹlẹ̀ ní ibùdó àwọn tí wọ́n lérò pé ò lè ní òmìnira.
According to their calculation.
Gẹ́gẹ́ bí ìṣirò wọn.
Because this is the night for your freedom.
Nítorí pé àṣálẹ́ òmìnira èmi àti rẹ ni èyí.
The Lord said to me, "You must be ready and be on the lookout."
Ọlọ́run sọ pé o gbúdọ̀ ṣetán. O sì gbúdọ̀ fi ojú sílẹ̀.
The Lord said to me, there is going to be the wind of the move of the Holy Spirit
Ọlọ́run sọ afẹ́fẹ́ ìrìn Ọlọ́run yóò wà
at a certain time tonight.
ní àkókò kan ní àṣálẹ́.
So you must be totally ready throughout the program.
O ní láti gbáradì pátápátá.
Because the Lord is committed to the covenant of freedom for the purpose of this meeting.
Nítorí pé Ọlọ́run ti fi ara rẹ̀ jì májẹ̀mú òmìnira ti ìpàdé yìí.
Exodus chapter 12, verse 30 to 33.
Exodus orí 12 ẹsẹ̀ 33.
I want you to look at that scripture.
Mo fẹ́ kí ẹ wo ẹsẹ̀ Bíbélì.
It says, Exodus 12, 30 to 33 says, "And Pharaoh rose up in the night,
Ó wí pé Exodus orí 12 sọ Fáráò sì tají ní òru.
he and all his servants and all the Egyptians.
Òun àti àwọn ọmọ ọṣẹ́ rẹ̀ àti gbogbo àwọn ọmọ
And there was a great cry in Egypt.
Ìké àti ìgbé
For there was not a house where there was no one there.
nítorí pé kò sí ilé kan èyí tí kò sí ẹni tí ó kú.
And he called for Moses and Aaron by night and said, 'Rise up and go ye from forth from among my people,
Ó sì pe Mósè àwọn Áárónì ní òru. Ó sì wí pé ẹ dìde. Kí ẹ jáde kúrò lọ láàrin àwọn ènìyàn mi àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì kí ẹ lọ sin Ọlọ́run yín
both you and your children of Israel, and go serve the Lord your God as you have said.
bí ẹ ti wí.
Also, take your flocks and your herds as you have said, and be gone and bless me.'"
Ẹ sì mú àgbò yín àti awọ yín bí ẹ ti wí kí ẹ sì máa lọ kí ẹ sì súre fún mi pẹ̀lú.
Don't forget that two occasions
Ẹ má gbàgbé pé ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run wí fún Mósè wípé ní òwúrọ̀ ọ̀la
the Lord said to Moses, "Tomorrow morning, Pharaoh will be going to the riverside.
Fáráò á máa lọ sí ibi odò lọ bá a pàdé níbẹ̀.
Go and meet him." What was Pharaoh doing at the riverside?
Kí ni Fáráò ń ṣe létí odò?
He was going there to go and consult marine spirits.
Ó ń lọ láti lọ pe àwọn ẹ̀mí Yemọja.
He wasn't going there to go and bath.
Kò lọbẹ̀ láti lọ wẹ̀.
He was going there to go and consult spirits.
Ó lọbẹ̀ láti lọ ṣe àwọn ẹ̀mí odò.
And the Lord said, "Go and meet him."
Ọlọ́run sọ pé lọ bá a pàdé níbẹ̀.
Verse 33 says, "And the Egyptians were urgent
Ẹsẹ̀ 33 àwọn ará Íjíbítì sì ń ro
upon the people that they might send them out of the land in haste.
wọ́n sì ń ro àwọn ènìyàn náà kí wọn kí ó lè rán wọn lọ jáde kúrò ní ilẹ̀ náà kankan.
For they said, Will be dead, will be all dead men."
Nítorí wọ́n wí pé gbogbo wọn di òkú.
What did I call this topic?
Kí ni a pe àkórí ọ̀rọ̀ yìí?
Women, what did I call it?
Kí ni a pe àkórí rẹ̀? Jíjáde kúrò nínú ọ̀gbun.
It is time to come out of that pit.
Ó tó àkókò láti jáde kúrò nínú ọ̀gbun.
You are going to know what that pit represents.
Ẹ̀yin yóò wá mọ àwọn ohun tí ọ̀gbun yìí túmọ̀ sí.
Pit in today's topic represents oppression, delay, setback, struggle, marital illness, mental illness, career illness, sickness, infirmity, plagues, and many more.
Ọ̀gbun nínú ó túmọ̀ sí ìnira, ìdádúró, ìfàsẹ́yìn, ìlàkàkà, àrùn ìgbéyàwó, àrùn ọpọlọ, àrùn iṣẹ́, àrùn àjàkálẹ̀ àti àwọn àrùn búburú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
All of this is not the will of God for your life.
Àwọn nǹkan wọ̀nyí kò ń ṣe ètò Ọlọ́run fún ayé wa.
This is the reason the Lord bring you out of the pit tonight.
Ìdí ni èyí tí Ọlọ́run fẹ́ fi mú wa jáde kúrò nínú ọ̀gbun.
For John chapter 3 verse 8b says,
Ìwé Jòhánù àkọ́kọ́ ó wípé
chapter 3 verse 8b, say, "For this purpose, the Son of God was manifested that he might destroy the works of the devil."
ẹsẹ̀ kẹta fún ìdí èyí ọmọ Ọlọ́run farahàn kí ó lè ba gbogbo iṣẹ́ Sátánì Ẹ gbọ́ ní ibi àrùn Ọkàn pípé wà níbẹ̀.
Now take note of this. In the place of sickness, there is sound mind. In the place of disorderliness, there is a new order.
Níbi àìrókèrúdò àṣẹ tuntun wà níbẹ̀.
In the place of sorrowful mind, there is a God who healed the brokenhearted.
Níbi ọkàn tó kérora Ọlọ́run tó ń wòsàn ọkàn tí ó fọ́ níbi àìní ọ̀pọ̀lọpọ̀ ìtura wà níbẹ̀.
In the place of discomfort, there is abundance of comfort. No matter the situation you find yourself tonight, the Lord has a better design for you.
Kò sí ibi tí o lè bá ara rẹ. Ọlọ́run ní ètò dáadáa Ọlọ́run yóò sì ṣe nínú ayé wa lórúkọ Jésù.
And the Lord will do it in the name of Jesus. Do you know that pit and grave are not the same?
Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀gbun àti kòtò wọ́n yàtọ̀?
Some people might be in the pit, but not the grave.
Ọ̀pọ̀ lè wà nú ọ̀gbun, wọn ò sí nínú ibojì.
You still have hope when you are in the pit than when you are in the grave.
Ìrètí sì wà fún ọ tó bá wà nú ọ̀gbun ju kó wà nú sàárè.
But with Jesus, even if your condition is being transported from the pit to the grave,
Ṣùgbọ́n pẹ̀lú Jésù, bóyá tiẹ̀ wá pààrọ̀ ọ̀rọ̀ ayé rẹ
Jesus has power to deliver you out of that grave.
lọ sí sàárè, Jésù ní agbára láti tú ọ sílẹ̀ kúrò nínú sàárè.
This is the reason the Lord of possibility is bringing a lot of people out of their grave and their pit.
Ìdí ni èyí tí Ọlọ́run ó ṣe ṣe. Ó fẹ́ mú ọ̀pọ̀ èèyàn jáde kúrò nínú sàárè àti ọ̀gbun.
Thank God for the victory we have in God.
A dúpẹ́ fún ìṣẹ́gun tá a nínú Kristi Jésù.
Ezekiel chapter 37, verse 12 to 13 says, Ezekiel chapter 37, verse 12 to 13 says, "Therefore, prophesy and say unto them, Thus saith the Lord God, Behold, O my people, I will open your graves."
37 ẹsẹ̀ ìkẹtàlá. Ezekiel ó wí pé, èsì, sọtẹ́lẹ̀ kò sì wí fún ọ pé, báyìí Olúwa Ọlọ́run kíyèsí o, ìwọ ènìyàn mi, èmi yóò ṣí
Are you in any grave of life?
gbogbo sàárè tí ó wà.
I want your amen to confirm it.
Mo fẹ́ kí
Let God open that grave in the name of Jesus.
Amen. In Jesus' name.
Grave of barrenness.
Sàárè.
Let the Lord open the grave of barrenness in the name of Jesus.
Amen. Sàárè àìrọ́mọbí Ọlọ́run ṣí.
That grave of lack,
Sàárè àìní.
grave of loneliness, the grave of sorrowful mind,
Sàárè ìdáwà. Sàárè ìkorò ọkàn.
that grave that is drawing you to kill yourself,
Sàárè tó ń fà ọ́ pé kó gbẹ̀mí ara rẹ.
the grave of nothing will happen in your life.
Sàárè kò sí ohun rere kan tí yóò ṣe.
That grave they have been telling you, look at your benefit, but you never get it.
Sàárè tó sọ pé máa wo eré
I pray in the name of Jesus, the Lord will open it in the name of Jesus.
Amen.
When he opened the grave, say, and cause you to come up out of your grave
Nígbà tí Ọlọ́run bá ṣí sàárè, kí o sì mú ọ jáde kúrò nínú ibojì
and bring you into the land of Israel.
kí ẹ mú yín wá sí ilẹ̀ Ísírẹ́lì.
Verse 13 says, "And ye shall know that I am the Lord when I have opened your graves, O my people, and brought you up out of your grave."
Ẹsẹ̀ kẹta. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Nígbà tí èmi bá ti ṣí ibojì yín, ẹ̀yin ènìyàn mi, tí èmi bá sì mú yín dìde kúrò nínú ibojì yín.
There are some questions I want you to ask.
Àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè báyìí.
This is very important.
Ó ṣe pàtàkì.
To every question, there is an answer.
Fún gbogbo ìbéèrè ló ní ìdáhùn.
To every answer, there must be way out.
Gbogbo ìdáhùn ló ní ojútùú.
To every way out, there must be freedom.
Gbogbo ojútùú ló ní òmìnira nínú.
Because freedom is granted.
Nítorí pé a fún ọ ní òmìnira.
To every freedom, there is a better life.
Fún gbogbo òmìnira ní ìgbé ayé ọ̀tun wà fún.
To every better life, there is a great announcement.
Gbogbo ìgbé ayé ọ̀tun ní ìkéde ayọ̀ àti ìtuntun wà.
There is no man that will announce you if you have nothing to offer.
Kò sẹ́ni tó máa polongo rẹ tó ò bá ní ohunkóhun.
There is no one that wants to associate with you if your life is not a great thing.
Kò sí ẹnikẹ́ni tó máa fẹ́ bá ọ ní nǹkan kan ṣe pọ̀ tí ayé rẹ ò bá nítumọ̀.
Tonight, we are going to do certain things.
Ní àṣálẹ́ yìí, a ó ṣe àwọn nǹkan.
Sometimes in life, some people, when they want to settle issue, they go into argument.
Ní ọ̀pọ̀ ìgbà nú ayé, àwọn ènìyàn tó bá fẹ́ yanjú ọ̀rọ̀ wọn á ṣí.
Sometimes solution don't come by argument.
Ọ̀pọ̀ ìgbà ojútùú kì í wá nípa èdè àìyedè.
Solution don't come by violence.
Ojútùú kì í wá nípa ìjà.
Solution don't come by anger.
Kì í wá nípa ìbínú.
But through prayer investigation.
Nípa àdúrà ìwádìí.
Say prayer investigation.
Ẹ sọ pé àdúrà ìwádìí.
Some people have never prayed to ask God, "Lord, what is happening to me?"
Ọ̀pọ̀ tí ẹ gbàdúrà ìwádìí lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, kí ló ń ṣẹlẹ̀ sí mi?
They'll be asking prophet that will take their money.
Ẹ wá máa béèrè lọ́wọ́ àwọn wòlíì tó máa gbà yín.
"Daddy, what is happening to me?"
Dádì, kó sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nú ayé tiẹ̀ fún ọ.
And the prophet will tell you what he thinks about you.
Wòlíì á wá máa sọ èròǹgbà ọkàn rẹ̀ fún ọ nípa rẹ̀.
Are you hearing me?
Ǹjẹ́ ò ń gbọ́?
He'll be thinking from his mind for you.
Á wá máa ronú láti ọkàn rẹ̀ fún ọ, á máa bá ọ ronú.
Some will ask, then will ask you question and they will use your question to prophesy over your life.
Ọ̀pọ̀ wọn nú wọn á wá béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀, wọ́n á wá fi èsì rẹ̀, wọ́n á máa fi sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ̀.
And there will be no solution.
Kò sì wá ní sí ojútùú.
So there is prayer investigation.
Àdúrà ìwádìí ó wà.
So sometimes solution come through prayer confrontation.
Ní ọ̀pọ̀ ìgbà, ojútùú á máa wá nípa àdúrà ìdojúkọ.
Sometimes solution come through prayer clearance.
Ọ̀pọ̀ ìgbà, ojútùú á máa wá nípa àdúrà ìpalẹ̀mọ́.
Sometimes in life, solution come through prayer invasion.
Ní ọ̀pọ̀ ìgbà ní ayé, ojútùú á máa wá nípa àdúrà ìfàyègbani.
Sometimes it come through prayer bombardment.
Á máa wá nípa àdàlù àdúrà.
Sometimes it comes through prayer alignment.
Á máa wá nípa ìṣọ̀kan pẹ̀lú àdúrà.
Sometimes it comes through prayer judgment.
Á máa wá nípa àdúrà ìdájọ́.
We are beginning to break this thing for you.
Ṣùgbọ́n tí a bá bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi àdúrà,
You know, in the prayer place, you can enthrone king.
O lè mú ọba jẹ.
One of my daughters in law was telling me, "Daddy, everything you see now was done in my prayer time."
Ìkan náà ọmọbìnrin wọn ní Olúwa ń sọ fún gbogbo ohun tí ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ òun ni ohun tí ó ṣe níbi àdúrà.
You can use prayer to add to people.
O lè fi àdúrà, o lè fi ṣẹ́gun.
You can use prayer to reduce from people.
O lè fi mú kúrò ní ayé Ǹjẹ́ ò ń gbọ́ mi dáadáa?
Are you hearing me? When you want to do prayer investigation,
Tó o bá fẹ́ gba àdúrà ìwádìí,
it's the prayer of Lord, why?
Àdúrà Olúwa kí ló dé?
What?
Kí ni ó fà á?
And how?
Báwo ló ṣe jẹ́?
Lord, why is this thing happening?
Olúwa, kí ló dé tó fi ń ṣẹlẹ̀ báyìí?
Lord, what is the meaning of this?
Olúwa, kí ni ìtumọ̀ èyí?
How will I get out of this?
Báwo lèmi ó ti jáde kúrò nínú?
That is prayer investigation.
Èyí ni àdúrà ìwádìí o.
You can do this prayer investigation for so many hours.
O lè ṣe é fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí o.
Then prayer confrontation.
Àdúrà ìdojúkọ.
You stand by that power and you tell that power, I am not leaving this place.
Nípa agbára. Wàá sọ fún agbára tó ń yọ lẹ́nu. Èmi ò kúrò níbí o.
You are surrendered for me.
Ìwọ ló tẹ̀bá fún mi.
Prayer clearance is to clear everything on your way.
Àdúrà ìpalẹ̀mọ́ òun láti palẹ̀mọ́ gbogbo ìṣòro rẹ.
Prayer invasion is to get to that place and say, "Oh, enough."
Agbára ìfàyègbani òun láti débẹ̀ kó sọ pé ó tó gẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And so many other things like that. We have come to the prayer parliament place.
A wá sí àpèjọ ibi àdúrà báyìí.
Whenever you get to the prayer palace
Tá a bá débi àpèjọ àti ààfin àdúrà, tó jókòó sórí àlééfà àdúrà,
and sit on a prayer throne, it is compulsory for the pit of hell to surrender.
ó pọn dandan fún ọ̀gbun àpáàdì láti tẹríba.
Are you hearing some power, some secrets of prayers?
Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ àwọn àṣírí àdúrà báyìí?
We are going to pray some prayer tonight.
A ó gba àwọn àdúrà kan ní àṣálẹ́ yìí.
We just pray concerning polygamy, right?
A ṣẹ̀ṣẹ̀ gbàdúrà nípa orogún ni o.
Some people, your husband love you,
Ọ̀pọ̀ èèyàn, ọkọ yín ó nífẹ̀ẹ́ yín dáadáa.
but there is a spirit in you that is making your husband to hate you.
Ẹ̀mí kan bẹ nínú ayé yín tó ń jẹ́ kí ọkọ máa kórìíra yín.
When your husband see you, you begin to smell.
Tọkọ bá rí ọ, wàá máa rùn bìn.
The spirit in you will be telling your husband, if you dare touch this woman, you're a goner.
Ẹ̀mí tó ń gbé rẹ̀ á máa sọ fún ọkọ rẹ pé tó bá fọwọ́ kàn, ó ti parẹ́.
This is the reason it might take 3 months, your husband will not even talk about you.
Ìdí ni èyí tí ọkọ rẹ máa fi lóṣù mẹ́ta tí ò ní bá ọ sọ̀rọ̀.
Because of what? There is something in your body.
Nǹkan wà ní àgọ́ ara rẹ ní àṣálẹ́ yìí,
But tonight, anything in your body that is waging war against you, the Lord Almighty will take it off.
gbogbo ohun tó wà ní àgọ́ ara rẹ Ọlọ́run mú kúrò ní òwúrọ̀.
Say, "Oh Lord, my Father."
Olúwa bàbá mi.
Are you ready to stand up to pray this prayer? Say anything in my body
Anything in my body that is fighting Are you waiting?
that is fighting my life. Say, what are you waiting for? Hear the word of God.
Hear the word of God.
Release me.
Release me.
Yeah. Release me.
Release me.
Yeah. Release me. Yeah. Aha. Fire, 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 fire. In the name of Jesus.
Release me, die.
Aha. Fire, fire, fire.
Release me, die. Release me, die.
Shout it.
Release me, die. Release me, die. Release me, die.
In Jesus' name we pray.
Amen.
Sit down.
Jókòó.
Bible said that your body is a temple of God.
Bíbélì sọ pé àgọ́ ara wa jẹ́ tẹ́ḿpìlì Olúwa.
But do you know?
Ǹjẹ́ o mọ̀?
Bible also say
Bíbélì náà ló tún sọ wípé
if a man be in Christ, the new creature, all things are passed away.
tí ènìyàn bá wà ní Kristi Jésù, ó jẹ́ ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ.
All things are becoming what?
Kíyèsí, ohun gbogbo di ọ̀tun.
Bible also says, touch not the unclean things.
Bíbélì náà sọ wípé má ṣe fọwọ́ kan àwọn ohun àìmọ́ ni.
The devil know how to break the law of God in our mind.
Sátánì ó mọ bí a ti ń ṣe ẹ̀dá òfin Ọlọ́run nínú ọkàn wa.
Went to Jesus and said to Jesus, after 40 days marathon fasting,
Ó lọ bá Jésù. Ó sọ fún Jésù. Lẹ́yìn àwẹ̀ 40 ọjọ́ àti àdúrà tó le.
He knew that Jesus would have been hungry.
Ó mọ̀ pé Jésù ebi á ti máa Ó wá sọ fún pé mo mọ̀ pé ebi ń pa o.
And he said, I know you are hungry. And he said, the only thing you need, not even food I will give to you, I'll give you the entire universe.
Ó sọ fún pé ohun kan ṣoṣo tó mi ò tiẹ̀ ní fún ọ lóúnjẹ. Èmi á fún ọ ní gbogbo àgbáyé.
He said, just bow down.
Ìwọ ò jẹ́ tẹríba fún mi bí?
He took Jesus in mind to the pinnacle.
Ó mú Jésù lọ sí èrò ọkàn rẹ̀. Ó mú lọ sí ibi òkè réré.
He took him in mind and said, look.
Ó ní wò ó.
And Jesus followed him just to prove a point in our lives.
Jésù bá ń tẹ̀lé. Láti fi ẹsẹ̀ kan múlẹ̀.
Follow him to that place.
Ó tẹ̀lé dé.
Say, you know what you are going to do now?
Ó ní ǹjẹ́ ìwọ mọ nǹkan tó máa ṣe báyìí?
Say, I will give you everything here.
Gbogbo nǹkan yìí ni máa fún ọ.
Just do what? Bow down.
Ìwọ ṣáà kò tẹríba fún mi.
How many times have you listened to Satan?
Ọ̀pọ̀ ìgbà wo ló ti gbọ́ràn sí Sátánì lẹ́nu?
How many times have you carried out his assignment?
Ìgbà mélòó ló ti gbé iṣẹ́ rẹ̀ ṣe?
Let me tell you, Satan watch you than you.
Jẹ́ n sọ fún ọ. Sátánì ó ń ṣọ́ ju bó ṣe ń ṣọ́ A kò sọ fún ẹ bínú lódì.
Satan will just say you get angry and just get angry.
Wàá kọ̀ bínú lódì.
Lie.
Wàá parọ́.
And just lie.
Wàá parọ́.
Do it.
Ṣe.
And just do it.
Wàá ṣe lọ́wọ́ kan.
And when you come to church, begin to quote scripture.
Bá wá sí ṣọ́ọ̀ṣì, wàá máa sọ ẹsẹ̀ Bíbélì.
The Bible says, if a man be in Christ,
Bíbélì sọ wípé bí ẹ̀dá bá wà ní Kristi Jésù, Sátánì á máa wò ó.
and devil will be looking at you. You just listen to me and obey my instruction yesterday night.
Ìwọ tó ṣẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi tó sì tẹ̀lé.
And you are quoting scripture, things go to work.
Ó wá ń sọ̀rọ̀ Ọlọ́run sí olùwé ó máa ṣiṣẹ́ fún ọ.
This is what I call deliverance palace.
Èyí ni mò ń sọ nípa ààfin ìtúsílẹ̀.
Some people will tell you when you do it, it's done.
Ọ̀pọ̀ èèyàn á máa sọ pé tó bá ti ṣe ò ti ṣe gbé, irọ́ ló pa.
It's a lie. Are you hearing me?
Ò ń gbọ́ mi dáadáa?
God is a merciful God.
Ọlọ́run ó jẹ́ aláàánú.
But the word of the Lord said, the eyes of the Lord cannot behold iniquity.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ojú Olúwa kò lè wo ẹ̀ṣẹ̀. Kò lè rí ẹ̀ṣẹ̀.
And so many of us will say,
Ọ̀pọ̀ èèyàn á sì máa sọ pé
I'm significant in Christ.
ó ti di ẹ̀dá tuntun ní Kristi.
I'm this in Christ.
Òun ti di ẹ̀dá tuntun ní Kristi.
But do you know you just attend to the voice of the devil?
Ìwọ tó ṣe ìgbọràn sí Sátánì lẹ́nu.
Bible says,
Bíbélì sọ pé
if you keep the whole law
tó o bá pa gbogbo òfin mọ́
and you are guilty in one point, You are what?
tó o sì jẹ́ ẹ̀ṣẹ̀ o jẹ́ ẹlẹ́ṣẹ̀ nínú ìkan,
You are guilty of all.
O ti jẹ̀bi gbogbo rẹ̀ pátá pátá.
Are you ready to listen tonight?
Ǹjẹ́ a ṣetán láti gbọ́?
That is why you are in the midst of congregation.
Ìdí ni èyí tó fi wà láàrin èrò.
James chapter 2 verse 10.
James orí kejì.
Say, for whosoever shall keep the whole law and yet offend in one point is guilty of all.
Ẹnikẹ́ni tí ó bá pa òfin gbogbo mọ́ tó sì tasẹ̀ àgẹ̀rẹ̀ ó jẹ̀bi gbogbo.
Verse 11. Let's go to 11.
Ìkọkànlá rẹ̀ sọ pé ó ṣe pàtàkì.
Very important that scripture says. James chapter 2 verse 11.
Jèmísì orí kejì ẹsẹ̀ ìkọkànlá.
He said that people say you don't kill.
Ó ní tó bá sọ pé òkè ẹni tó sọ pé má ṣe àgbèrè òun náà ló ní má ṣe pa.
For he that said do not commit adultery also said do not kill. Now, if thou commit no adultery, yet if thou kill, thou hast become the transgression of the law.
Tí ìwọ ò bá wá ṣe àgbèrè tó sì pa, ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin náà.
Oh, commit adultery o.
You didn't commit adultery, but you have killed.
Ó dẹ̀ ti pààyàn. Ó ti gbẹ̀sẹ̀ náà nìyẹn.
You are a sinner.
Are you listening to me?
Ó gbọ́ mi?
I not go inside the skirt o.
Àwọn bàbá wa sọ pé ò lọ sí abẹ́
But I put my eyes on what is inside the skirt.
ìyẹ̀rì ṣùgbọ́n òun wo ohun tó wà ní abẹ́ ìyẹ̀rì.
And begin to imagine what is inside the skirt.
Ó wá ní àwọn èrò òdì nípa ohun tó wà lábẹ́ aṣọ.
You have already slept with what is inside the skirt.
Ó ti bá ohun tó wà lábẹ́ aṣọ lò pọ̀.
And when you come and kaba shata kata yada kata yakata, they will just be looking at you.
Tó bá wá bọ́ síta, wàá máa fọ àwọn Sátánì àwọn máa wọ̀ pé
You want to crack your voice or something that will not go.
ṣé o fẹ́ ba ohùn rẹ jẹ́ lórí ohun tí ò ní ṣiṣẹ́ fún ọ?
But tonight, every advantage of Satan over anyone under the sound of God to me, the Lord will destroy it in the name of Jesus Christ.
Ní àṣálẹ́ yìí, gbogbo àǹfààní Sátánì lórí ayé ẹnikẹ́ni Ọlọ́run bàjẹ́ ní orúkọ Jésù Kristi. Amen. Fire.
You have been told that the solution you find yourself shall be managed until that unpleasant situation see your hand.
A ti sọ fún ọ wípé ojútùú tó tiẹ̀ rí fún ara rẹ wàá máa ṣe díẹ̀díẹ̀ ni.
And you have agreed that that thing must be in you forever.
Ó sì sì fara gbà pé ìṣòro yìí á bá ọ kú.
Today is the day you will deliver.
Òní ní ọjọ́ òmìnira rẹ.
What is that thing that represents pit in your life?
Kí ni àwọn nǹkan tó túmọ̀ sí ọ̀gbun Obìnrin ni.
I said you ask a question. I want you to ask yourself, what is that thing that represents pit in my life?
Wọ́n á fẹ́ kó o béèrè lọ́wọ́ ara rẹ pé kí ni àwọn nǹkan tí ó fara jọ?
How do I find myself in the pit?
Báwo ni o ṣe bá ara rẹ nínú ọ̀gbun yìí?
Who puts me in that pit?
Ta ló fi ọ́ sínú rẹ̀ gan?
Why must I be in that pit?
Kí ni ìdí tó fi gbọ́dọ̀ wà nínú ọ̀gbun?
For how long have I been in that pit?
Iye ọdún mélòó ló ti wà níbẹ̀?
Everything I mentioned is a prayer investigation.
Àwọn àdúrà ìwádìí
What are the things that I've lost when I was in that pit?
Kí ni àwọn ohun tí mo ti pàdánù nínú ọ̀gbun yìí?
How many of us are together in that pit?
Àwa mélòó la jọ wà nínú ọ̀gbun yìí?
How can I come out of that pit?
Báwo ni mo ti lè jáde nínú ọ̀gbun yìí?
Romans chapter 7 verse 24 says.
Ìwé Róòmù orí kẹrin.
On Wednesday, I said something to some people.
Ní ọjọ́ Wednesday, àwọn bàbá wa sọ nǹkan fún àwọn kan.
Some people, the pit you find yourself is the pit of anger.
Ọ̀pọ̀ èèyàn, ọ̀gbun ìbínú òdì ló ti ara rẹ̀ ọ̀pọ̀ èèyàn.
Some Is the pit of arrogancy.
Ọ̀gbun ìgbéraga gidigidi.
Some is the pit of secret sin.
Ọ̀gbun Àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀.
To some, is the pit of procrastination.
Ọ̀pọ̀ Ọ̀gbun ìsún iṣẹ́ síwájú.
To some, is the pit of lies.
Ọ̀pọ̀ ọ̀gbun irọ́ pípa.
To some, is the pit of either adultery or fornication.
Ọ̀pọ̀ ọ̀gbun àgbèrè tàbí panṣágà.
To some, is the pit of pride.
Ọ̀pọ̀ ọ̀gbun ìgbéraga ọkàn.
A lot of things happen.
Ọ̀pọ̀ ènìyàn ló ń wà nú àwọn nǹkan Ìwé Róòmù yìí ó wá sọ pé,
And the Romans chapter 7 verse 24 says, "Oh wretched man that I am,
ìwọ ọkùnrin alákìísà,
who shall deliver Me from the body of this death?
Ta ni yóò gbà ọ́ kúrò lọ́wọ́ ikú òjijì?
There is nothing that happened to any man without a cause.
Kò sí ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀dá tí ò ní.
Something has happened in existence troubling you
Àwọn nǹkan ti ṣẹlẹ̀ tó ń yọ ayé rẹ lẹ́nu kó o tó mọ ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ.
before you get to know about it. This looks so rough for you and you don't know how to go about it.
Àwọn nǹkan kan ń lọ lódìlódì fún ọ, ò sì mọ ohun tó máa ṣe.
But with your prayer experience tonight, the Lord will deliver you.
Amen. Nípasẹ̀ àdúrà, Ọlọ́run yóò tú wa sílẹ̀ ní orúkọ Jésù.
There are lots of people buried in the pit,
Ọ̀pọ̀ ènìyàn la sin sínú ọ̀gbun.
but still walking round like a free personality.
Wọ́n sì ń rìn gẹ́gẹ́ bí ẹni òmìnira.
The Lord wants to deliver you.
Ọlọ́run fẹ́ tú wa sílẹ̀.
You want to do certain things, but you find it difficult to do it.
Ó fẹ́ ṣe àwọn nǹkan, ṣùgbọ́n ó lera fún ọ láti ṣe ohun rẹ̀ yìí, máa bọ̀ níta kíákíá.
Please come out. When I say come out, please inform into that category.
Tó bá ti sọ pé kíá, máa jáde bọ̀.
Each time you want to lay hands on something, it will be very difficult.
Ní ọ̀pọ̀ ìgbà tó fẹ́ dáwọ́lé nǹkan, á nira gidigidi.
You have tried to move severally, but there is no motion.
O ti gbìyànjú láti tẹ̀síwájú, ṣùgbọ́n kò sí eré fún ọ lẹ́sẹ̀.
You want to act, but you don't even know if you have vision to act on.
O fẹ́ ṣe, O ò tiẹ̀ wá mọ̀ dájú bóyá o ní ìran tó ń lépa.
You want to be speaking, but the voice is no longer relevant.
O fẹ́ máa fọhùn, Ohùn rẹ ó ti dágbére.
You have been speaking before.
O ti ń fọhùn tẹ́lẹ̀.
Before they talk of money, you bring out money.
Kó tó sọ̀rọ̀ owó, o ti tọwọ́ bàpò, ti mú jáde.
But now, when they talk about money, you begin to scratch your head.
Nísìnyí tó bá sọ̀rọ̀ owó, o máa ń fi ọwọ́ yún àtàrí rẹ.
The Lord wants to deliver you.
Ọlọ́run fẹ́ tú ọ sílẹ̀.
Your business is not doing well at all.
Okòwò rẹ kò ṣe déédéé rárá.
You are never recognized in the place of your assignment.
A ò dá ọ mọ̀ níbi ojúṣe rẹ.
There's no appraisal to your credit.
Kò sí ìwúrí fún àwọn ohun àmúyẹ tó ń ṣe.
Some people watching online, your document has been trashed at the Home Office.
Àwọn tó ń wò wá lórí amóhùnmáwòrán, àwọn ìwé rẹ a ti dà sínú ìwé ìkólẹ̀.
This is the reason you are being asked for fresh petition at all times.
Ìdí nìyí tá a fi ń béèrè ìwé ẹ̀rí rẹ ní gbogbo ìgbà.
When you go to the Home Office, they will tell you, go and write another petition.
Tó o bá lọ sí ibi iṣẹ́, wọ́n á sọ fún ọ pé lọ tún ìwé míì kọ.
Go and write another petition.
Lọ tún ìwé míì kọ.
Each one you bring, they will trash it.
Tó o bá mú wọn máa jùjù sílé ilẹ̀.
A particular brother coming from US
Arákùnrin kan pè wọ́n láti ìlú òyìnbó.
said, "Sir, another of the lies coming from Germany.
Ó wá wí fún ọ pé ìkan náà tún wá pè wọ́n láti Germany, ó wá sọ wípé
Say, sir, Since the time I enter into Germany,
àti ìgbà tóun ti tẹsẹ̀ wọ ìlú Germany,
when I start working with the government, I've struggled to work with government.
tó ń bá ìjọba Germany ṣiṣẹ́, ìgbà tó wá tó àkókò láti ọjọ́ àkọ́kọ́ ní ibiṣẹ́, ó rí òjìji obìnrin èyí tó tasẹ̀ àgẹ̀rẹ̀ níwájú rẹ̀.
But by the time I start working with the government, my first day in the office, I saw a shadow like a woman that just crossed my way. And since that time, they started telling me that you are smelling.
Láti ọjọ́ náà, wọ́n bá ń wí fún un wípé òórùn òun ta sánsán.
My boss said, immediately I enter into the office, I think that week, not that day, that week.
Ọ̀gá rẹ̀ wá sọ fún pé ní kété tó wọ ibi iṣẹ́, Ọ̀sẹ̀ tó wọ ibi iṣẹ́ ìjọba, ọ̀gá rẹ̀ bá sọ fún pé òórùn.
My boss said to me, "You are smelling." And he said, I was chased out of that office.
Ó wá sọ pé wọ́n lé arákùnrin náà jáde níbi iṣẹ́.
I got a job in another place.
Ó bá tún ríṣẹ́ ní ibòmí.
I saw that shadow again.
Ó tún rí òjìji yìí. Ah.
And that place they said, after one month, I saw the shadow.
Lẹ́yìn oṣù kan, ó bá rójìji.
And my boss said, "Who is polluting the office?"
Ọ̀gá rẹ̀ bá sọ fún pé ta ló ń dá òórùn síbi iṣẹ́ yìí?
And they traced, they smell me and they discovered that I'm smelling.
Lọ bá tọpinpin òórùn dé ọ̀dọ̀ arákùnrin.
When I got to people, please come and perceive my body.
Tó bá súnmọ́ èèyàn pé jọ̀wọ́ gbọ́ òórùn.
They say you are not smelling.
Wá lóòrùn.
But by the time it got to his helper, to the place where his life will be relevant, he will be smelling.
Tó bá dé ọ̀dọ̀ olóore, níbi tí ayé rẹ̀ máa ti ní ìtumọ̀, á bẹ̀rẹ̀ sí ní rùn.
That is demonic emblem.
Ah, òórùn òkùnkùn ni.
He left Nigeria and the power dealing with them did with them in America and in Germany.
Ó kúrò ní Nàìjíríà. Agbára sì dá sẹ̀ríà fún ní Germany àti ní America.
Ó dẹ̀ ń sọ pé kò sájẹ́.
And you say there is no witchcraft.
Ó ń sọ pé kò sáyé.
And you see the world is not wicked.
You are saying that there is no wickedness.
Ah, ìkà ń bẹ nínú ayé.
Your Abel is being killed for good works.
A pa aláàánú rẹ.
Abel yẹn ni.
Your Abel.
You. I'm talking to that person.
The Abel of that person is being killed.
The Abel of your life is being killed for the good works.
Wọ́n ti pa Abel ayé onítọ̀hún fún iṣẹ́ rere.
The Abel came with a good sacrifice.
Abel rẹ̀ ó gbé ẹbọ rírú tó dáa wá.
But Cain killed the Abel.
Kéènì àgbègbè rẹ̀ ó lù pa.
Educated, but you never celebrated.
Olóye.
You've not been celebrated.
A ò yẹ́ ọ sí rí.
You have a lot to offer, but you are not preferred.
O ní ọ̀pọ̀ ohun rere láti fi fún yàn.
A ò gbà ọ́.
Or no opportunity to display what you carry on your inside.
Tàbí kò wá sí àǹfààní fún ọ láti fi àṣẹ àfihàn ohun tó gbé.
Ó mọ̀ pé àrà wà nínú ẹ.
There is wonders in you.
You know there is something within you.
Àwọn nǹkan ìṣúra dáadáa wà nínú rẹ.
You have wonders on your inside.
O ní àrà nínú.
But there is no opportunity to perform the wonders.
Kò sí àǹfààní fún ọ láti dá àrà náà.
You are living below your standard and you know.
O ń gbé ìgbé ayé tó kéré sí ọ gidi.
You know what to do.
O mọ ohun tí ó yẹ kó o ṣe.
But some forces has taken the place of your goodwill
Àwọn ipá àti agbára kan ń tẹ bàṣubàṣu ibi dídára rẹ
by silencing your ability to a greater life.
nípa pípanumọ́ agbára rẹ láti dé ibi gíga.
So this has been making you to struggle.
Èyí wá mú ọ làkàkà o.
You have been struggling like struggle.
Ò ń làkàkà ju ìlàkàkà fúnra rẹ̀.
If you have to look for another name, it's struggle.
Tó bá yẹ kó wá orúkọ mìíràn fún ìlàkàkà, kò sí ohun tó ń ṣẹlẹ̀ dáadáa nínú ayé onítọ̀hún.
Nothing good is happening in your life. Your inner engine room is crashed
Ẹ̀rọ inú rẹ ó ti daṣẹ́lẹ̀
because your inner man is being arrested.
nítorí pé a ti gbá ọkùnrin inú rẹ mú.
How will you know you are the one I'm talking to?
Báwo ló ṣe máa mọ̀ pé ìwọ ni à ń bá sọ̀rọ̀?
Whenever good things want to happen to you, it will happen to your neighbor, but it will never happen to you.
Ní ìgbàkúgbà tí ohun rere bá fẹ́ ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ sí alábàágbé rẹ, kò ní dé ọ̀dọ̀ tirẹ̀.
And we say, "How do you do it?"
Wọ́n á máa sọ wípé báwo ni wọ́n ṣe ṣe?
And they will not tell you, "I don't know, it just happened."
Wọ́n á kàn sọ fún ẹ pé àwọn ò mọ̀, ó kàn ṣẹlẹ̀ náà ni.
Another person, you will do it for another person, but it will never happen to you because your engine room is crashed.
Wàá tún ṣe fún ẹlòmíì, kò ní ṣẹlẹ̀ sí ìwọ. Nítorí pé ẹ̀rọ inú ayé rẹ
Because your inner man is being taken away.
ó ti daṣẹ́lẹ̀, a sì ti gba ẹ̀dá inú rẹ lọ.
So a lot of people do well around you, but you are the only one that you are not doing well.
Àwọn èèyàn ṣe dáadáa lágbègbè rẹ, ìwọ nìkan ló ṣe dáadáa, darapọ̀ mọ́ wọn.
Please join them. You are now flying with a broken wings.
Ò ń fi ìyẹ́ tó ti kán ò fi ń fò.
You are flying with a broken wings.
Ìyẹ́ rẹ ó ti kán.
You are never meet up in the journey of life.
O ò bẹ́gbẹ́ pé rí láyé.
People you have started together, they have left you behind.
Gbogbo àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ wọ́n ti fi ọ́ sẹ́yìn.
Because of what? You are flying with a broken wings.
Nítorí pé ò ń fi ìyẹ́ tó ti kán.
You are running with a broken legs.
Ò ń fi ẹsẹ̀ tó ti kán sáré.
People with the two legs will run and they will leave you behind.
Àwọn ẹlẹ́sẹ̀ tó pé wọ́n á sáré, wọ́n á fi ọ́ lẹ̀.
You are shouting with a wounded mouth.
Ò ń fi ẹnu tó ti gbọgbẹ́ ò fi ń kígbe.
Acting with an infected brain.
Ò ń dàrà pẹ̀lú ọpọlọ tó ti ní àrùn.
You want to go out like other time.
O fẹ́ máa jáde bí o ṣe máa jáde.
But your Delilah have sold your precious secret to your enemy.
Delilah rẹ ó ti ta àṣírí àti ìṣúra rẹ fún ọ̀tá rẹ.
Samson said in the book of Judges chapter 16 verse 19 and 20.
Samson sọ wípé ní ìwé òní Ìdájọ́ ẹsẹ̀ 19 ẹsẹ̀ ó wípé
He said, "I will go out like the other day."
òun á jáde bí òun ti máa ń jáde.
Let me read it.
Ẹ jẹ́ kí àwọn bàbá wa.
And she made him sleep upon her knees.
Ó wá mú un fi orí sí àtẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀.
Mo fẹ́ bá àwọn ọkùnrin tó jẹ́ pé orí wọn ti di orí òkúta sọ̀rọ̀.
I want to speak to the men that have stony heads.
There are two things that kill men in women:
Nǹkan méjì ló ń pa ọkùnrin inú ayé obìnrin.
Beauty and sex.
Ẹwà àti ìbálòpọ̀.
Some people, they will not go into sex, but beauty will destroy them.
Ọ̀pọ̀ tí ẹ̀ ní lọ sí ìpele ìbálòpọ̀. Ẹwà á sì dá ayé wọn rú.
Ah, bàbá àti ìyá Samson mọ́ máa warn ẹ o.
Samson's parents warned him.
Beauty and sex.
Ẹwà àti ìbálòpọ̀.
Two pointer.
Point méjì.
Breast.
Ọmú.
They will look, they will not remove their eyes.
Wọ́n á wò, wọn ò ní ṣẹ́jú.
They will look until when they look, until when they turn to look.
Wọ́n á wò, wọ́n á sì di ìran fúnra wọn.
The Lord wants to deliver a lot of people from the pit.
Ọlọ́run fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú àwọn ọkùnrin kúrò nínú ọ̀gbun ìbálòpọ̀.
Some men from the pit of sex. Say, and she made him sleep upon her knees.
Ó bá mú kó gbé orí sí itan rẹ̀.
Judges chapter 16, verse 19 is where I am.
Ìwé oní ìdájọ́ ni àwọn bàbá wa ń kà lọ́wọ́lọ́wọ́.
And she called for a man, and she caused him to shave off the seven locks of his hair.
Ó pe ọkùnrin. Ó sì pè é láti gé irun tí a ṣe ní ìlà méje sí orí rẹ̀.
That is the glory of Samson.
Èyí ni ògo Samsoni o.
Seven locks.
Ìlà méje tí a Yes sir.
Dada ni o. But a branded dada.
Ó jẹ́ dàda tí àti ọ̀run wá.
A branded what?
Dàda Dàda ọ̀tọ̀.
A branded dada. And she caused him to shave off the seven locks.
Ló bá pàṣẹ kí wọ́n gé dàda méje kúrò.
The lady makes Samson to sleep on her lap.
Arábìnrin ó jẹ́ kí Samsoni gbé orí sórí itan rẹ̀.
Ó ti gbórí sórí itan àjẹ́.
He put your head on the laps of a witch.
And begin to use demonic hand to rub your head.
Ó wá ń fi ọwọ́ òkùnkùn fi ń ra orí rẹ̀.
Some head of our governor and our president no go correct o.
Ọ̀pọ̀ orí àwọn gómìnà wa ò lè pé mọ́.
Some head of local government and senator, e no go correct.
Ọ̀pọ̀ orí local government chairman kò lè pé mọ́.
That's why they will sit in that place begin to speak nonsense.
Ìdí tí wọ́n á fi wà níbẹ̀ Sọ àwọn ọ̀rọ̀.
You know why? Because prostitute use hand to rub them.
Nítorí pé àjẹ́ ti fi ọwọ́ ra wọn lórí.
To every honorable, when they go for a meeting, they have prostitute arranged for them.
Tí gbogbo honourable tó bá lọ ìpàdé, ó ní àjẹ́ tó ń fọwọ́ ra lórí.
Wọ́n ti arrange aṣẹ́wó fún wọn ni.
Yes, sir.
First class prostitute.
Yes, sir.
When he rubbed the head,
Tó bá fọwọ́ ra orí wọn.
Say, "Honorable,
And honourable.
I need 10 million."
Òun fẹ́ 10 million.
Is it 10 million?
10 million.
Is that your problem?
Ǹjẹ́ ìṣòro ayé rẹ?
Don't worry.
Má bí má worry.
Honorable, write the check.
Kọ́ sínú ìwé.
And you know that they don't write check.
Ǹjẹ́ mọ̀ pé wọn kì í kọ̀wé fúnra wọn, wọn kì í kọ ìwé ìgbowó jáde.
They will call Uju to give Amanda money that they will put into the account of the prostitute.
Wọ́n á pe ojú kó fún Amanda lówó tí wọ́n á san sínú àkáǹtì onínàbì.
You will never trace that 10 million to them.
Ẹ ò ní tọpinpin owó yẹn di ọ̀dọ̀ wọn.
Ah!
Thank you, sir.
There was a time I slept in a hotel in Bayelsa.
Nígbà kan àwọn bàbá wa dúró ní ilé ìṣura kan ní ìlú Bayelsa.
And per night,
Ní alẹ́ kan, Alẹ́ kan ní ìṣura náà.
per night in you. I cannot tell you the amount of the hotel.
Àwọn bàbá wa ò ní fẹ́ sọ fún wa.
But the food I had per night was 35,000.
Oúnjẹ tí àwọn bàbá wa jẹ ní alẹ́ ọjọ́ náà ó jẹ́ ẹgbẹ̀rún thirty five.
And I look at the food.
Wọ́n wá wo oúnjẹ náà.
I look at myself.
Wọ́n wá wo ara wọn.
I look at my need.
Wọ́n wo àwọn tí wọ́n fẹ́ ní ìgbà náà. Àwọn nǹkan tí wọ́n fẹ́ tí wọ́n fẹ́ ní ìgbà náà.
My need. Àwọn nǹkan tí mo fẹ́ ń gbà yẹn. I said 35,000 náà mo kàn mú sẹ́nu báyìí.
And daddy said, "Oh, 35,000 just went through my throat."
If I give my wife 35,000 to cook soup,
Ìgbà náà tó bá fún àwọn mummy wa ní owó yẹn,
a máa jẹ àtúmọ̀ jẹ ni.
That they will eat and eat in abundance.
But I pray for you.
Mo gbàdúrà fún ọ lónìí.
People eating it too, they don't get to Edo.
Àwọn tó ń jẹ́ wọn lórí méjì.
And that hotel was built by a woman
Ilé ìṣura yìí obìnrin ni ó kọ́.
that Samson put the head on the lap of her own Delilah.
Èyí tí Samson kan ti gbé orí lé itan Delilah rẹ̀.
Ó wá fọwọ́ ra orí Samson yẹn.
That she used her hand to rub that Samson head.
Wọ́n sọ fún Samson, hotel mo fẹ́ kọ́ o.
And say, "Samson, I want to have my own hotel."
Are you see here?
Ǹjẹ́ ṣì wà níbí?
And they cut the seven locks of his head.
Wọ́n gé dàda méje orí rẹ̀.
And she began to afflict him.
Ló sì bẹ̀rẹ̀ sí ní pọ́n lójú.
The hand they use rub your head, wey prostitute or eléyìí tí ò kì í ṣe ìyàwó ẹ̀ tó fi ń ra ẹ lórí yẹn.
The hand that that prostitute and that one that is not your wife to rub your head.
It is an afflicted hand.
Ó jẹ́ ọwọ́ ìpọ́njú.
The one that is not your husband that use it to scrub your breast.
Ọkùnrin tí kì í ṣe ọkọ rẹ̀.
It is an afflicted hand.
Èyí tó fi ra ọ́ lára. Ó Inú rẹ̀ á máa dùn.
I begin to happy. Honorable.
Honourable.
And they give you 20, 50,000 and they take your 50 years.
50,000. Wọ́n sì gba 50 years lọ́wọ́ rẹ̀ pound.
And be happy.
Inú rẹ̀ á máa dùn.
50,000 for what?
50,000 fún 50 years.
10,000 for 10 years ni.
10,000 fún ọdún kan, ọdún 10.
And be happy.
Inú rẹ̀ á máa dùn.
Honorable.
Honourable.
And you be happy.
Inú rẹ̀ á máa dùn ṣẹ̀ṣẹ̀.
We are going to pray.
A ó gbàdúrà.
If you are in any pit of sex, the Lord must force you out in the name of Jesus Christ.
Tó o bá wà nínú ọ̀gbìn Amen. Ọlọ́run fa èmi àti ìwọ jáde ní orúkọ Jésù.
This is where God said I should go.
Bí Ọlọ́run ti darí àwọn bàbá wa nìyẹn.
It's a night of possibility.
Ó jẹ́ àṣálẹ́ ojútùú ó ṣeé ṣe.
Things must work.
Nǹkan gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ayé Ẹ gbọ́.
Are you hearing me? And his strength went for him.
Okun sì dágbére fún.
When the woman afflict him,
Nígbà tí arábìnrin náà pọ́n lójú,
the strength do what? Went for him.
okun jáde Ta ni ẹni náà níbí?
Who is that man here? The power of sex and the beauty fighting your life.
Agbára ìbálòpọ̀
I command in the name of Jesus. Oh yeah, come out.
Jáde. Amen. In the name of Jesus Christ.
I said to you, the weakness of so many men is sex
Kùdìẹ̀kudiẹ ọ̀pọ̀ ènìyàn.
and beautiful women.
Òun ni ìbálòpọ̀ àti obìnrin tó rẹwà.
Tọ́ bá ti wo wájú báyìí,
Once they look forward,
wọ́n á tún dúró díẹ̀ òkú kọjá.
they will stand aside to see further.
Make she pass. They will go and look for the backyard.
For her to pass. Wọ́n á tún lọ wo ẹ̀yìn rẹ̀.
And since that time, they begin to target.
Àti ìgbà náà ni wọ́n á máa lépa rẹ̀.
They begin to nurse.
Wọ́n á máa rò lọ́kàn.
There are lots of people that are prostitutes in the realm of the spirit.
Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ alágbèrè nínú ẹ̀mí.
They will use eyes to take women to their bed, sleep with invisible women.
Wọ́n á fi ojú. Wọ́n á fi mú obìnrin lọ sí ibùsùn wọn. Wọ́n á bá sùn.
They will even be raping invisible women.
Wọ́n á fi ipá bá lò pọ̀ nínú ọkàn wọn.
In their mind, they are here or they are watching or they are listening.
Wọ́n wà níbí. Bóyá wọ́n ń wò wá.
But I pray today, every beautiful woman that has killed your morale, that have destroyed your life, I command in the name of Jesus, the Lord will cast the spell out.
Bóyá wọ́n ń gbọ́ Mo gbàdúrà lónìí. Arẹwà obìnrin tó da ọpọlọ rẹ rú, tó ba ayé rẹ jẹ́. Amen. In Jesus' name.
Every woman is not meant for you.
Kò ń ṣe gbogbo obìnrin ló wà fún ọ.
You have opportunity to make your own woman beautiful.
O ní àǹfààní láti sọ obìnrin tìrẹ di arẹwà.
To be what?
Láti ṣe kí ni?
Bá ní trouser ló jọ ẹ́ lójú. If na trouser dey hurt you for women, hot trouser, buy hot trouser for your wife.
Tó bá jẹ́ ṣòkòtò péńpé ló ń dà ọ́ láàmú fún ìyàwó rẹ̀, rà á fún.
And you say, "Walk before me and behold."
Rìn ní iwájú mi kí o sì pé.
Nǹkan tó rí ń bẹ̀ yẹn kó máa wò ń bẹ̀.
What you see outside.
So many men have entered into the pit of beautiful women
Ọ̀pọ̀ ọkùnrin ló ti wọnú ọ̀gbun arẹwà obìnrin.
and there is no exit.
Kò sì sí ìbájáde fún wọn mọ́.
No way out.
Kò sí ọ̀nà àbájáde.
The destiny is just been silenced there.
Àyànmọ́ wọn ti dákẹ́ jẹ́ síbẹ̀.
Such men will never do well.
Irú ọkùnrin náà kò lè ṣe rere láyé.
You have opportunity to look, but when you enter, ayé ọkùnrin yẹn ti bàjẹ́ nìyẹn.
O láǹfààní láti ṣùgbọ́n tó bá wọbẹ̀, that man is destroyed forever.
Speaking in tongues no go deliver you.
Èdè ẹ̀mí kò lè tú ọ́ lẹ̀ o.
Are you listening to me?
Gbọ́ mi dáadáa.
You just be talking, the heaven will not hear.
Wàá máa sọ, ọ̀run ò ní gbọ́ ọ ni.
Ẹni tó ti fi ògo ẹ̀ sábẹ́ obìnrin.
You that your glory is underneath the woman and the woman has closed her laps.
Obìnrin wá pàdé mọ́go. You are now close the lap against the destiny.
Ó pa ẹsẹ̀ rẹ̀ mọ́.
Be shouting now.
Máa kígbe.
That is number one pit.
Ọ̀gbun àkọ́kọ́ ni èyí.
When he close the lap, Ọlọ́run nìkan ló lè gbọ́.
Tó bá pa itan dé,
Mercy gan ò ní gbọ́.
Mercy might not even work for you.
Grace will, no, mercy will not hear.
Mercy gan, it will not And grace will not hear.
Grace will not even hear. We take God to hear what is in the
Ó máa ní Ọlọ́run láti dá sí ọ̀rọ̀ náà.
Are you hearing me?
Thank you, sir.
Such men will never do well.
Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ kò lè ṣe Wọ́n á kígbe sí Ọlọ́run.
They cry out to God. It's only God that can hear their cry.
Ọlọ́run ló lè gbọ́ igbe wọn.
There are so many men whose their glory is speaking.
Ọ̀pọ̀ obìnrin ní ògo rẹ̀ ń fọhùn.
But the woman that housed the glory closed the leg tight and firmly.
Ọ̀pọ̀ ọkùnrin ní ògo rẹ̀ ń fọhùn, ṣùgbọ́n obìnrin ti pa ẹsẹ̀ dé mọ́ ògo rẹ̀.
Judges chapter 16, verse 20 and 21 says,
Oní ìdájọ́ sọ wípé,
And she said,
ó sì wípé,
she's the one that called the person to come and arrest the husband.
Òun ló pe àwọn afipámúni kán wá mú ọkọ rẹ̀.
She's still the one that promised I will give him to you.
Òun náà ló jẹ́jẹ́ fún òun yóò fi lé wọn lọ́wọ́.
And she said, The Philistine be upon thee.
Ó ní àwọn Filistini ti dé.
Samson, And he walked out of his sleep and said, I will go out as the other time Hey.
Samsoni. Ó sì tají lójú oorun. Ó ní, òun ó sì lọ síta bí òun ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Before and shake myself.
Tẹ́lẹ̀. Òun yóò mi ara rẹ̀ jìgìjìgì.
I wish not, he wished, and he wished not that the Lord was departed from him.
Kò sí mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ti dágbére fún un.
But the Philistine took him
Àwọn Filistini mú.
and put out his eyes and brought him to Gaza and bound him with fetters of brass.
Wọ́n yọ ojú méjèèjì rẹ̀. Wọ́n mú wá sí Gésárì. Wọ́n dè é pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ onírin.
And he did grind in the prison houses.
Ó sì ṣiṣẹ́ takuntakun nínú Gbọ́ èyí o.
Take note of this. Your Delilah could represent anything on anybody around you.
Delilah rẹ ó lè fi ara jọ ẹnikẹ́ni láyìíká àti agbègbè rẹ.
You have right to spiritually sack,
O ní àǹfààní láti dá láti já wọn dànù, láti pa, láti báwí, láti pínyà, tàbí láti fi sí ìparí.
eliminate, sanction, divorce, or put to an end anything that represents Delilah in your life.
Ohunkóhun tó farajọ Delilah.
Moses was supposed to die by decree.
Ó yẹ kí Mósè kú pẹ̀lú ọba.
May God bless the studio in the name of Jesus.
Amen.
Moses was supposed to die by decree,
Ó yẹ kí Mósè kú nípa àṣẹ.
but he was pulled out
A fà á jáde
for his enemy to be his adopted father.
fún ọ̀tá rẹ̀ láti jẹ́ bàbá rẹ̀.
He was pulled out from the water and for his adopted father to be his enemy.
A fà á jáde kúrò nínú omi. Kí bàbá rẹ̀ wá jẹ́ ọ̀tá rẹ̀.
He grew up, waxing stronger and powerful in the territory of his enemy.
Ó dàgbà. Dídàgbà líle. Yóò jẹ́ alágbára ní ibùdó ọ̀tá rẹ̀.
But your Moses in the place, in the palace, was a slave to the palace.
Mósè nínú ààfin ọba ó jẹ́ ẹrú.
Your own Moses in the palace has turned to the slave in the palace.
Mósè tirẹ̀ ní ààfin ó ti di ẹrú ní ààfin ọba.
Lift up your hands very well.
Gbé ọwọ́ rẹ̀ sókè.
Say, "Oh Lord, in your power,
Oh Lord, in your power,
pull me out of my pit."
Pull me out of my pit in the name of
Why you are out here is because you are out of pit.
Ìdí tó fi wà níwájú níbí nítorí pé o wà nínú ọ̀gbun.
I didn't mention your name, I mentioned your case.
Wọn ò dá orúkọ rẹ, wọ́n dárúkọ ohun tí òun là kọjá ní.
I didn't know that you will come up, but your case brought you out.
Wọn ò mọ̀ pé ó máa jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ ayé rẹ mú ọ jáde.
Say, in your power, oh Lord,
Nínú agbára rẹ, Olúwa.
By your mercy, oh Lord, in the name of Jesus, out of the pit that I find myself, pull me out, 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 pull me out.
By your mercy, O Lord. In the name of Out of the pit that I find myself. Pull me out.
Pull me out, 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 pull me
Oh yeah, in the name of Jesus, oh yeah, oh yeah, oh yeah, pull me out, pull me out, Name we pray.
Omi àwọn.
Do you know that the hand that tie you might not be powerful to loose you anymore?
Ǹjẹ́ o mọ̀ pé ọwọ́ tó dì ọ́ ó lè má lágbára láti tú ọ sílẹ̀?
But I have a powerful God who can loose.
Ṣùgbọ́n a ní Ọlọ́run tó lè tú ni sílẹ̀.
He's the one that can tie and can loose.
Òun ló lè dè, òun náà ló sì lè tú.
Any person hidden in a pit or grave will ask to see everything belongs to him, but will never have access to it.
Ẹnikẹ́ni tí a dì mọ́nú ibojì yóò ní àǹfààní láti rí ohun tó jẹ́ tirẹ̀ ṣùgbọ́n kò ní lè ní.
This is the reason you discover you want to get it, but it has been difficult for you to get.
Ìdí ni èyí o tó ṣe àwárí wípé o fẹ́ gbà òun rere. Ó lera fún ọ láti gbà á mú.
You want to get there, but you have missed the way.
O fẹ́ dé ibi gíga. O ti ṣìnà.
Everything around you is telling you your tomorrow will be great, but your tomorrow grow.
Ohun gbogbo tó yí ọ ká sọ fún ọ pé ọjọ́ ọ̀la rẹ yóò dáa. Ọjọ́ ọ̀la rẹ ó
The more your tomorrow is growing, the more your tomorrow is getting far.
Bí ọjọ́ ọ̀la rẹ ti ń dàgbà bẹ́ẹ̀ ló parẹ́.
And you have never met up with your tomorrow.
Bẹ́ẹ̀ ló bá ọjọ́ ọ̀la rẹ dọ́gba.
What you are singing it, my tomorrow shall be greater than today.
Òun kọ́ pé ọjọ́ ọ̀la rẹ yóò dára ju òní lọ.
But hear this.
Wàá sọ pé
You have never have encounter with your tomorrow.
o ò tí ì ní ìbápàdé pẹ̀lú ọjọ́ ọ̀la.
You are growing gray hair, and your tomorrow is leaving you behind.
Ò ń yọ ewu lórí. Ọjọ́ ọ̀la rẹ ti fi ọ́ sẹ́yìn.
Then when will your tomorrow come?
Ọjọ́ wo ni ọjọ́ ọ̀la rẹ fẹ́?
Will your tomorrow be when you die?
Ǹjẹ́ ọjọ́ ọ̀la rẹ yóò wáyé?
And you said it's going to be better.
O sọ pé yóò dára.
Will a better life come to you in the grave?
Kí ayé dáadáa máa bá ọ nínú Mo gbàdúrà fún ọ lónìí.
I pray for you today. Every power dealing with you and dealing with your now and your tomorrow, I silence that power in the name of Jesus Christ.
Agbára tó Amen. In Jesus' name.
Say every power
Gbogbo agbára
that is holding me firm in the grave of my life.
That is holding me firm in the grave of my life.
Say as I'm clapping my hands, hear the word of God.
As I'm clapping my Hear the word of
Release me now. Release me now. Oh yeah, oh yeah, oh yeah.
Release me now.
You better clap your hands in the name of Jesus.
Release me now.
Clap your hands, clap your hands, clap your hands, clap your hands. Aha.
Release me now. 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 Release me now.
Basaka palia basota.
Release me now.
If you want to start to pray, start to pray and join them. Aha.
Release me now. Release me now. Release me
I like the way you're praying. Speak out, speak out, speak out, speak out. Aha.
Release me now.
Release me now. Release me now. In the name of Jesus.
Release me now. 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 Release me now.
In Jesus' name we pray.
Now. In the name of Jesus.
The hope of your tomorrow is dashed out.
Amen. Ìrètí ọjọ́ ọ̀la rẹ a ti fi tọrẹ.
You have started singing the song of death is better than reproach.
Bóyá ìwọ tiẹ̀ ti ń kọrin ikú yá ju ẹ̀sín lọ.
You are not used to lack favor, but now you are lacking favor anyhow.
Tẹ́lẹ̀ ìwọ ò ṣe àìní ojú rere ṣùgbọ́n nísìnyí o ò rojú rere.
Take note of this.
Kíyèsí o.
Until when you come out of the grave, you never access any good thing.
Àfi tó bá jáde nínú ọ̀gbun o ò ní ní àǹfààní sí ohun rí.
A lot of people are buried to different locations.
Ọ̀pọ̀ èèyàn láti sin ní ọ̀pọ̀lọpọ̀.
And it will take God to search them and bring them out.
Ó máa gba Ọlọ́run láti ṣe àwárí wọn láti mú wọn jáde.
Some have been arrested and locked up inside the river.
Ọ̀pọ̀ àti gbá wọn a sì tì wọ́n mọ́nú ilé túbú.
If you have seen yourself in the river swimming before, please join them.
Tó o bá rí ara rẹ̀ nínú odò tó ń lúwẹ̀ẹ́ rí jáde.
Either in your dream or in your trance, or they told you they see you in the river.
Nínú àlá tàbí wọ́n tiẹ̀ sọ fún ọ.
But in your dream, you always see yourself walking around the river bank.
Tàbí orí ara rẹ̀ tó ń rìn ní bèbè odò.
If you are in the front, you sit there.
Tó bá wà níwájú gbàdúrà gidigidi.
But you pray. Some people are locked up under the rock.
Ọ̀pọ̀ èèyàn láti pamọ́ sábẹ́ àpáta.
Some are hidden inside the tree.
Wọ́n fi àwọn kan pamọ́ sínú igi.
Some are hidden inside the wall.
Wọ́n fi àwọn kan pamọ́ sínú ògiri.
Some are hidden inside the well.
Wọ́n fi àwọn kan pamọ́ sínú kànga.
Some men are hidden under the lap of a beautiful woman.
Wọ́n fi àwọn kan pamọ́ sí abẹ́ itan obìnrin tó rẹwà.
Beauty was used to suppress their glory.
Wọ́n fi ẹ̀wà wọ́n fi dá sèríà fún ògo.
Some are hidden in between woman breasts.
A fi àwọn kan pamọ́ sí àárín ọmú obìnrin.
Some are hidden in a place where they call mercy land.
A fi àwọn kan pamọ́ síbi tí a pè ní ibi àánú.
But that is spiritually dedicated to Satan.
Bọ́ a fi wọ́n jì fún Sátánì nínú ẹ̀.
Lord, show me. When God told me this, show me a particular church where they used to have mercy land.
Nígbà tí Ọlọ́run sọ yìí fún àwọn bàbá wa. Níbi tí wọ́n máa ń ní ìlú.
Just look at me.
Ó ní wò mí dáadáa.
There are some of the church members in this church you are seeing that their destiny is buried to the mercy land.
Àwọn ọmọ ìjọ kan wà nínú ìjọ èyí tí wọ́n ti rí àyànmọ́ wọn mọ́ ìyá.
I pray for you today.
Mo gbàdúrà fún ọ lónìí.
If you have ever gone to a church where they have a mercy land, the church where they wear white garments and they have mercy land, and your glory was used to bury in their mercy land, I command in the name of Jesus, oh yeah, come out!
Tó o bá ti lọ sínú ìjọ tí wọ́n ní wọ aṣọ funfun ní ìyanu. Láti ti rí ògo rẹ mọ́lẹ̀. Jáde ní orúkọ Jésù.
Said to me, a lot of, not all, some of those places they call Mercy Land, some of those land, they are places where it's been dedicated to Satan.
Ọlọ́run sọ fún bàbá. Àwọn ọ̀pọ̀ ibi tí wọ́n máa ń pè ní ilẹ̀ àánú, ó jẹ́ ibi tí wọ́n ti jì fún Sátánì.
Some are hidden in the village shrine.
Ọ̀pọ̀ la fi pamọ́ sí ibi ojúbọ.
Some are hidden inside the cave.
Ọ̀pọ̀ ni wọ́n fi pamọ́ sínú
Some are hidden under the bed, their rooftop, or a certain room in their house.
sí abẹ́ ibùsùn àti ní òrùlé tàbí yàrá kan pàtó nínú ilé.
Some are hidden and be silenced in the air space.
Wọ́n ti fi àwọn kan pamọ́ sínú afẹ́fẹ́ àti ibi ojú ọ̀run.
Some at the T junction.
Wọ́n fi àwọn kan pamọ́ sí orí oríta mẹ́ta.
Some to the palace or to a place of sacrifice.
Wọ́n fi àwọn kan pamọ́ sínú ààfin tàbí ojúbọ.
Some are hidden inside caskets.
Wọ́n fi àwọn kan pamọ́ sínú pósí.
Some on a church altar.
Wọ́n fi àwọn kan pamọ́ sí orí pẹpẹ ìjọ.
Some in the office where they are working.
Wọ́n fi àwọn kan pamọ́ síbi tí wọ́n ti ń ṣiṣẹ́.
There are some they have been hidden at the entrance of their house.
Wọ́n fi àwọn kan pamọ́ sí ẹnu ọ̀nà ilé tí wọ́n gbé.
Habakkuk chapter 1 verse 15 to 16 says.
Hábákúkù orí kìíní ó sọ wípé Hábákúkù orí kìíní ẹsẹ̀ kẹrìndínlógún.
Habakkuk chapter 1 verse 15 to 16 says. They take up all of them with the angle.
Ó ní wọ́n mú gbogbo wọn gbámú pẹ̀lú ibi tí wọ́n
They catch them in the net, in their net,
Wọ́n mú wọn pẹ̀lú àwọ̀n.
and gather them in their drag.
Wọ́n sì kó wọn, wọ́n fà wọ́n.
Therefore they rejoice and are glad.
Wọ́n yọ̀, inú wọn sì dùn ṣẹ̀ṣẹ̀.
Verse 16 says, therefore they sacrifice unto their net and burn insects to their drag.
Ó ní kíyèsí. Wọ́n wá fi àwọ̀n wọn. Wọ́n fi àwọ̀n wọn jì.
Because by their portion, by them their portion is fat and their meat plenteous.
Wọ́n sì jó sùúrù. Nítorí fún ìní wọn. Ó jẹ́ kí ẹran wọn di púpọ̀. Ẹran wọn sì pọ̀ gidi.
But hear what the Lord sent me to do tonight.
Ẹ gbọ́ ohun tí Ọlọ́run rán àwọn bàbá wa.
Any personality that is hiding you somewhere,
Gbogbo ẹ̀dá tó fi èmi àti wọ́n tó gbá wa tó sọ pé àwọn
holding you firm, saying you will never be free. I pray in the name of Jesus, their interest and their rights over your life. Oh, you're paralyzed.
Amen in Jesus' name.
Everyone under the sound of God to me, anywhere you are, you stand up.
Gbogbo ènìyàn.
Say every power.
Every power.
Can you shout it, ladies and gentlemen?
Every power.
And any personality dealing with me, say, what are you waiting for?
And any personality dealing with me. What are you waiting for?
Hear the word of God.
Hear the word of God.
In the name of Jesus, release me.
In the name of Jesus, release me.
Die.
Die.
Release me.
Release me.
Die.
Die.
Release me.
Release
Die. Ah.
Release me.
Fire.
Die.
Fire.
Release me.
Fire.
Die.
Fire.
Release me.
Fire.
Die.
Ah, shout it.
Release me. Die. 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 Release me. Die.
You better shout it in the name of Jesus. Aha.
Release me. Die.
Oya, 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 oya.
Release me. Die. Release me. Die. Release me. Die. Release me.
Aha.
Die. Release me.
Basakatalia basopole bayasata.
Release me. Die.
Shout it, shout it, shout it, shout it. Aha.
Release me. Die. Release
You are not shouting, you are not shouting, you are not praying.
Release me, die.
In Jesus' name we pray.
Release me, die. Release me, die. Release me and die.
Jeremiah chapter 16, verse 16 and 17 says,
Ìwé Jeremiah orí 16 ó sọ wípé orí kìíní di olúgbó.
Jeremiah 16, 16 and 17 says, Behold, I will send for many fishers, saith the Lord, and they shall fish them.
Kíyèsí. Èmi yóò ránṣẹ́ sí àwọn apẹja Bẹ́ẹ̀ ni Olúwa wí. Wọn yóò sì fà wọ́n jáde.
Where you are that you didn't know how you get there, divine fishers will fish you out.
Ibi tó o bá ara rẹ tó o mọ̀ bó ṣe débẹ̀. Àwọn apẹja ọ̀run yóò fà jáde.
And after, I will send for many hunters, and they shall hunt them from every mountain and from every hill and out of the holes.
Lẹ́yìn èyí, èmi yóò rán àwọn ọdẹ. Wọn yóò sì ṣọdẹ wọn kúrò ní gbogbo kúrò ní gbogbo àti àwọn ìlú.
Let divine hunter hunt you out
Àwọn amen in Jesus' name.
and of the rock.
Amen.
For my eyes are upon all their ways.
Torí pé ojú mi wà ní gbogbo ọ̀nà A ò fi wọ́n pamọ́ níwájú.
They are not hid from my face. Neither is their iniquity from my eyes.
A ò mú ẹ̀ṣẹ̀ wọn kúrò níwájú.
Exodus chapter 6, verse 6 to 7, NLT says, Exodus 6, 6 to 7 NLT.
Ìwé Ẹ́kísódù ó wí pé Ẹ́kísódù orí kẹjọ.
Say therefore, say to the people of Israel, I'm saying to you right now, I am the Lord.
Kíyèsí. Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Mo sọ fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ni Olúwa.
I will free you from your oppression
Èmi ò gbà ọ́ lọ́wọ́ àwọn tí ó ní ọ lára. Amen.
and will rescue you from your slavery in Egypt.
Èmi ò gbà ọ́ kúrò nínú ìsìnrú rẹ ní ilẹ̀ Egypt.
I will redeem you with a power arms and great act of judgment.
Èmi ò rà ọ́ padà pẹ̀lú ọwọ́ agbára àti ìṣe ìdájọ́ ńlá. Amen.
Can your amen be louder?
Amen.
I turn into prayer.
Mo sọ di àdúrà.
From every power for your oppressors, the Lord will redeem you.
Amen. In the name of
From every form of slavery, the Lord will deliver you.
Amen. In Jesus' name.
Exodus 6, Exodus chapter 6 verse 7 says, King James Version say, I will cleanse you as my own people.
Ẹ́sọ́dù orí 6 ẹsẹ̀ 8. King James. Èmi ò wẹ̀ ọ́ mọ́ gẹ́gẹ́ bí ènìyàn.
I will claim you as my own people.
Èmi ò gbà ọ́ mú gẹ́gẹ́ bí ènìyàn.
I'll be your God.
Èmi ò jẹ́ Ọlọ́run rẹ.
Then you will know that I am the Lord your God
Nígbà náà ni ìwọ yóò mọ̀ pé èmi ni Ọlọ́run rẹ.
who has freed you
Èyí tó tú ọ sílẹ̀
from your oppression in Egypt.
kúrò lọ́wọ́ aninilára rẹ ní ilẹ̀ Egypt.
I've discovered in life that a lot of people are tied down through diverse issues
Mo ṣe àwárí nínú ayé pé ọ̀pọ̀ ènìyàn ni a dè mọ́lẹ̀ pẹ̀lú onírúurú ìṣòro.
that was either fired into their life or into their body.
Èyí tá a ta sínú àgọ́ ara wọn gẹ́gẹ́ bí ọfà.
There are a lot of brilliant people that cannot exhibit what they carry.
Ọ̀pọ̀ olóye èèyàn ni ò lè ṣe àfihàn ohun tó gbé.
To some of them, they are tied down with different kinds of issues, such as sickness.
Ọ̀pọ̀ nínú wọn á dè wọ́n pẹ̀lú onírúurú ìṣòro gẹ́gẹ́ bí àìsàn.
They know that if you are not sick, you will do well.
Wọ́n mọ̀ pé tó o bá ṣàárẹ̀ wàá tayọ.
And if you are sick, you will not attribute your sickness to anybody.
Wọ́n mọ̀ pé tó o bá ṣàárẹ̀ o ò ní fi àìsàn rẹ
You will only attribute your sickness to something.
Wàá sopọ̀ mọ́ nǹkan kan ni.
If you don't have children, you might still say there is one person dealing with you.
Tó o bá tí ì rọ́mọ bí wàá máa sọ pé nǹkan ló yọ lẹ́nu.
But if you are sick, you will attribute it to sickness.
Tó o bá ṣe àárẹ̀ wàá sọ pé àárẹ̀ ló ṣe ọ́.
And you will give the sickness a name.
Wàá wá fún àárẹ̀ náà Fún gbogbo àárẹ̀ ló ní orúkọ.
To every sickness, there is a name. Is it not true?
Ǹjẹ́ ó yé ọ dáadáa?
To everything you have seen on earth, there is a name.
Fún gbogbo ohun tó rí lórí ilẹ̀ alààyè ló ní orúkọ.
To some, they are tied down to loneliness,
Ọ̀pọ̀ wọ́n so wọ́n pọ̀ mọ́ ìdáwà, ìdádúró, àìní ojú rere, ìṣòro ẹbí.
lateness, lack of favor, family issues. To some, is the past hurt.
Ọ̀pọ̀ èèyàn àwọn ẹ̀ṣẹ̀
Something that happened to them many years ago, they begin to carry it.
Àwọn àṣìṣe ọdún tó ti pẹ́ wọ́n gbé sọ́kàn.
They nurse it. To some, is unforgiveness.
Ọ̀pọ̀ àìdáríjini ni.
To some, is secrecy.
Ọ̀pọ̀ ìdákọ́kọ́ àti àṣírí ìkọ̀kọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And a lot more. All of these represent pits in your life.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe àpẹẹrẹ ọ̀gbùnú ayé rẹ.
And by the time they stay longer in you,
Bó ti ń pẹ́ sí nínú ayé ènìyàn.
the book of Second Corinthians chapter 2 verse 11 will now come to story.
Ìwé Kọ́ríńtì kejì ẹsẹ̀ 4 11 ó sọ wípé
Say, let Satan should get advantage of us.
kíyèsí kí Sátánì má bàa rí àǹfààní nínú ayé rẹ.
For we are not ignorant of his devices.
Nítorí pé àwọn ò ṣe aláìmọ̀kan nípa àrékérekè.
A lot of people supposed to have been healed, but Satan took advantage of them.
Ọ̀pọ̀ èèyàn ló yẹ kó ti ní ìwòsàn. Sátánì ó gbá ayé wọn mú, ó lu àǹfààní rẹ̀ lórí ayé wọn.
Because of what? They are not ignorant. They know that, oh, their devices is the issue.
Nítorí pé wọ́n mọ àrékérekè rẹ̀
To that place you have been silenced.
sí ibi tí a ti dá ọ̀rọ̀ mọ́ lẹ́nu.
I command you are coming out in the name of Jesus Christ.
Mo pàṣẹ jíjáde rẹ ní orúkọ Jésù. Amen.
Face somebody on the altar. Face somebody there.
Kọjú sí ẹnìkan tí ẹ jọ dúró síwájú pẹpẹ.
Say, hear the word of God.
Sọ pé gbọ́ ọ̀rọ̀ Olúwa.
I can't hear your voice here. Say, hear the word of God.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
To that place you have been silenced to.
Ní ibi tí a dá ọ̀rọ̀ mọ́ ọ lẹ́nu sí.
Say, I command in the name of Jesus.
Mo pa àṣẹ ní orúkọ Jésù.
Come out!
Jáde.
You are going to sing a song.
Wàá kọrin dáadáa.
You are going to say, Oh Lord, pull you out. Oh Lord, pull you out. Oh Lord, pull you out. Pull you out.
Pull you out. Olúwa fà mí jáde, fà mí jáde, fà mí jáde.
Are you ready to sing it?
Ǹjẹ́ o ṣetán láti kọ́?
Oh Lord, pull you out. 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 Oh Lord, pull you out.
Pull you out.
Ola pull you out. Ola pull you out.
Oh yeah, aha.
Ola pull you out. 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 Ola pull you out.
Oh Lord, pull you out. Oh Lord, pull you out. Oh Lord, pull you out. Pull you out. Pull you out. Pull you Aha. Clap it. Say it. Pray for that person in the name of Jesus. Aha. Fire. Fire. Aha. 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 Anywhere you are, find somebody and pray that prayer. Aha.
Pull you out. Pull you out.
Ọlọ́run kò fà ó jáde lórúkọ Jésù. Aha.
Pull you out. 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 Pull you out.
Don't be weak, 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 don't be weak. Aha, aha. Hand of God upon that sister. Bayaba Sopaya. Ezekeriba tupla yazali anda bosa. Aha. Aha, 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 aha. The Lord is pulling you out in the name of Jesus. Hand of God upon this woman. Hand of God upon this woman. Basaka palia basoto paya dayana. Ha ha.
Aha! Aha! Aha!
Pull you out, pull you out, pull you out, pull you out.
Everyone under the sound of God through me. Let the power of God pull you out. Power of God pull you out. Aha! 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 Fire! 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 Aha!
Pull you out, pull you out, pull you out, pull you out.
Basakatalia basupalani yebosoto yada.
Pull you out, pull you out.
Ah, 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 you're not clapping. You're not clapping. The Lord is touching people. What are you waiting for?
Pull you out, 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 pull you
In Jesus' name we pray. You are going to pray. Say, "Oh Lord, my Father, in the name of Jesus,
Olúwa bàbá mi. Ní orúkọ
In the name of Jesus.
pull me out."
Olúwa fà mí jáde.
I are going to say, Oh my God, pull me out. Oh my God, pull me. Oh yeah, oh.
Oh my God.
Aha. You know why you are here. You know why you are here. You know why you are here. Aha.
Oh my God.
Basahara Bosopolia de. Aha.
Pull me out.
Clap your hands, clap your hands and pray very well.
Oh my God.
Pull me out, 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 pull me out. In the name of Jesus. Aha. Oh yeah, who is that person? Let the power of God pull you out in the name of Jesus. Hey, Pasata, Pasata, yaba. Aha, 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 aha. Fire, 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 fire. Jẹ́ ká gbára Ọlọ́run kó gbé ọ jáde lórúkọ Jésù.
Pull me out, pull me out, pull me out.
In Jesus' name we pray. You are going to sing this song, "Deliver Me, Fire of the Holy Ghost."
Ẹ ó kọrin pé iná ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀.
When I say deliver me, say fire of the Holy Ghost.
Wà á ní iná ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀?
Are you ready for it?
Bẹ́ẹ̀ ni.
Oh yeah, deliver me, oh.
Fire of the Holy Ghost.
Deliver me, oh.
Fire of the Holy Ghost.
Oh yeah, deliver me, oh.
Fire of the Holy Ghost.
Deliver me, oh.
Fire of the Holy Fire of the Holy Ghost.
Oh yeah, deliver me, oh. Deliver me, oh.
Fire of the Holy Ghost.
Deliver me, oh.
Fire of the Holy Ghost.
Aha.
Fire of the Holy Ghost.
Fire of the Holy Ghost. Aha.
Fire of the Holy Ghost.
Fire.
Fire of the Holy Ghost. Fire of the Holy Ghost.
Everyone under the sound of God to me, receive deliverance. Aha.
Fire of the Holy Ghost. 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 Fire of the Holy Ghost.
Aha. Aha. Fire. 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 Aha. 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 Fire. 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 Aha. Aha. You better be serious.
Fire. Fire. Fire.
Basaka palia basoto polia deyaza.
Fire. Fire.
I like the way you are clapping. The Lord is touching that sister right now.
Fire. Fire.
Let that of God touch you now. Let that of God touch you now. Aha.
Fire.
From every pit you find yourself. Aha.
Fire.
Aha. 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 Fire. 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 Aha. Fire. Shout it. Pray it. Fire. Aha. Don't stop. Don't stop. Don't stop. Don't stop. Don't stop. Hand of God upon you now. I hear the breath of God. Aha. That moment we have been waiting for is here. Let there be move of the Holy Spirit. To my right, to my left. Oh yeah. Fire! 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 Aha. I command the name of Jesus to that person. Let the hand of God touch you now. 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 Power! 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 Aha! Fire! Masaka palia basoto prolia. You the person that you have been buried to a particular marine world. Masaki paluzu playata lega telia sanata. Hey! Jesus, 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 Jesus. Aha. Don't stop. You are doing this for the next 2 minutes. You are praying this prayer for the next 2 minutes. Aha. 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 Aha.
Fi ọ pamọ́ sínú ìdè. Ó yá, máa tú o.
Fire, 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 fire.
Pray that prayer. Shout it, shout it, shout it, shout it, shout it, shout it. Aha.
Fire, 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 fire,
Don't stop, don't stop, don't stop.
Fire, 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 fire.
Masaka palia basoto playata. Ekari abasutu playata yada. Aha, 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 aha. Fire, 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 fire. Aha. Masaki playa. Masaki prali basutu playada yegere basota. Agbára tó dì ọ́ yá fi sílẹ̀. Fi sílẹ̀. Let the hand of God touch this water now. Let there be flow of God upon this water. Fire of the Holy Ghost. Masaki paluba sutu playada yese. Ekemusu playada. Aha, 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 aha. You that you are fighting marine spirit. Let the marine spirit loose you now. Let the marine spirit loose you now. Masaki paluba sata blahira yese. Masuplaya higarede habo sata. Aha. Fire, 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 fire. From that marine spirit. Hand of God, hand of God, hand of God. Hand of God, hand of God, hand of God. Hand of God, hand of God, in the name of Jesus. Fire, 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 fire. Masai Apostle Pauli Atayada. Masahuba Tuplaya the head. Agbára, you the spirit of witchcraft over this girl. It's your time, it's your time. Masaka Poli Apasuplaya. Everyone under the hold of satanic attack. Let the hand of God come over you. Hand of God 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 over you. In the name of Jesus. Masaki Pali Masutu Playa. Aha! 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 Fire! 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 Masahiba Lobo Sopaya. Masakapalia Bosopoli Mayate. Aha! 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 Hand of God! Hand of God! Fire! Aha! Don't stop, don't stop, don't stop. It's your day of deliverance. Agbára Ọlọ́run ó yá wọnú ayé àwọn yìí lọ lórúkọ Jésù. Masaka pali aposoproni abayante legede. Fire, fire, fire! Aha! Oya o, oya o, oya o, lórúkọ Jésù. Aha! Aha! Oya! Don't stop, don't stop, don't stop, don't stop, don't stop, don't stop, don't stop. Aha! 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 In the name of Jesus. Let the hand of God touch your life. Let the anointing of God flow to your life. You this marine power. Àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rùbojo sá jáde. Aha!
So that evil ring, that evil chain, come out, come out, come out, come out in the name of Jesus. This is the raw deliverance of the Holy Ghost.
Fire.
Masahi paluza plalia ganemo sopolia. Malaika posa plalia nehemo saraba. Aha, aha. Everyone.
Fire, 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 fire,
Every power that possesses all of you, let the hand of God deliver you.
Fire, fire.
It's your night, it's your night.
Fire.
Masupra liga bosopalia antayaza.
Fire,
Malika posa plaiga bosanda gloria antayede.
Fire, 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 fire.
Aha. It's your night, it's your night, it's your night, it's your night, it's your night.
Fire, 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 fire,
Swim out of that water.
Fire,
Swim out of that river. It's your time to come out. It's your time here. Come out.
Fire, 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 fire.
Why are you struggling with God?
Fire, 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 fire.
Aha. Masaka puli matsupla yantelegedea.
Fire, fire, fire.
The wind of the Holy Spirit is moving. The Lord has promised that the wind will move.
Fire,
He has promised that the wind will move.
Fire,
In the name of Jesus. Basaka palia posoploria dea.
Fire, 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 fire.
You this power of marine spirits, I kill you totally in the life of this girl.
Fire, Fire, fire,
In the name of Jesus.
Fire,
Let there be hotness all over the body. Hotness, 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 hotness. Power sleeping within your dream world.
Fire,
I kill that power in the name of Jesus.
Fire, fire,
Now, receive deliverance.
Fire, Fire, Fire,
Receive deliverance. Come out totally. I separate you.
Fire,
Aha. Every blood you have given to drink, come out of her mouth.
Fire, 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 fire.
Vomit them out. Vomit them out. What is that power holding your destiny?
Fire,
Malika pasoplayande legetera.
Fire, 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 fire.
Holy Ghost! Shout, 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 shout fire, shout fire, shout fire.
Fire, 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 fire.
Look at God, how God is delivering these children.
Fire,
Many of them are initiated in their school.
Fire,
It's a night for them.
Fire, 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 fire.
I close every area of your life.
Fire, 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 fire.
Let there be deliverance.
Fire, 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 fire.
Let there be deliverance over your life.
Fire, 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 fire.
Aha, aha.
Fire,
Hand of God upon this brother.
Fire, fire,
Masaka palia bosoploria.
Fire, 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 fire,
Lórúkọ Jésù, liberty.
Fire, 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 fire. Fire, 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 fire,
Of Jesus. By the power of the Holy Ghost, let the power arrest you now. Let that weakness all over your body.
Fire, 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 fire.
Jesus, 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 Jesus.
Fire, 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 fire.
Are you still waiting? Are you still waiting? The Lord wants to settle a lot of people here today. Aha!
Fire.
Aha! That stranger will leave you now.
Fire.
Everybody get ready for the move of the Spirit.
Fire.
The Lord has been waiting for her.
Fire. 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 Fire.
Where are the women here?
Fire. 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 Fire.
Leave her alone, leave her alone, leave her alone.
Fire.
Manifest and come out. Manifest and come out. Manifest and come out.
Fire. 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 Fire.
Basakapalia basoprana de hata.
Fire. Fire.
Aha, aha, aha.
Fire. Fire.
Aha, aha. Masaki pali basoba.
Fire. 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 Fire.
Oya o, oya o, oya o, oya o.
Fire. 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 Fire.
Are you still waiting? Are you still looking?
Fire.
The move of the Spirit is here. The Lord has promised us that the move will come.
Fire. Fire. Fire.
Aha!
Fire.
Iná Ọlọ́run, let the fire of God come over you.
Fire.
Fire of God over you.
Fire.
Fire of God over you.
Fire. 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 Fire.
Let there be freedom over this girl now.
Fire. Fire.
Your freedom over her now.
Fire.
Now.
Fire. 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 Fire.
Shout it, shout it, shout it, shout it, shout it. Aha.
Fire. Fire.
The Lord is still something life.
Fire.
The Lord is still hidden destiny.
Fire. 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 Fire.
Let your voice be a shouting voice.
Fire.
Look at God is delivering a lot of people.
Fire. Fire.
Aha, aha, aha.
Fire.
You better shout fire.
Fire. Fire.
Fire. Ha, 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 ha. Fire, fire. Aha.
Fire. Fire. Fire.
Jesus, Jesus, Jesus. Aha.
Fire.
The Lord must deliver you today in the name of Jesus.
Fire.
The Lord is bringing people out of that pit.
Fire. Fire.
Bringing you out of that pit.
Fire. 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 Fire.
Baya bosa, higa bosa prayada.
Fire.
Aha.
Fire. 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 Fire.
Oya, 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 oya.
Fire. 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 Fire.
Let the hand of God pull you out of that polygamy riot.
Fire. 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 Fire.
Lose you now.
Fire.
From that pit, from that pit, from that pit.
Fire. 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 Fire.
You still waiting? The Lord is touching a lot of people tonight.
Fire, fire, fire.
He's going to touch you tonight. He's going to touch you tonight.
Fire, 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 fire.
Anywhere you are, you are watching. Hand of God is upon you.
Fire, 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 fire.
In Jesus' name we pray.
Amen.
Basakapalia bosopoli dahata. Lekepuli masuta pahiasia.
Lórúkọ Jésù.
Ekamunu musuplahigata yanzelehede yanze. I need somebody here fast. You, this foul spirit. What do you want to tell her? Lehapasutu plahida yazehida. Ekebu to pladi antahikateriaza. The Lord has promised us the move of the Spirit. All the children, I pray, power that have arrested you in your school, that spirit that possess all of you, I command freedom over all of you. Some of you that you are not here, I command freedom.
Ọ̀pọ̀ inú
I want to hear the strings. Balika posoplolika tayande haza. Increase your keyboard, increase your keyboard. Lepoluma suplahade asa hikatayade. Emalumu suplahikatayande hosoplehedea. Is your season. Is your time. Is your time. Is your season. Is your time. It's your time. It's your season. Paliaza hika palia posopoliata. Yekemulu musupla hiraya. Let there be freedom over her. Lekepoli patuza tayaze. Iklaya mosupladiaza. A lot of people that God is delivering their wife, their spouse. It's all about God for you. Everyone lift up your hands. Now, Lord, I pray to everyone that you need to take the deliverance home. Zaika paluze eteliaza akariaze potutu. Inkleni musupla kuza telianda azakite bosotupla. That spirit of that old woman working in your life, this brother. The spirit of that old woman operating in you. Let the power of God push that woman out of you now. Now, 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 now. Now, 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 now. Now, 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 now. Now, now, now. It's your Sunday. You, this old woman, you have blocked her ways for years. You have blocked the way of this man for years. It's the time for you. Aha, with groundnut, you did that work. I purge it out of him now. Power! Everyone under the sound of God, shout fire!
Fire!
Hey! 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 I see the thunder of God flowing. Now, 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 now. Aha, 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 aha. Move in their body right now.
I'm hearing the sound of trumpet, the sound of brass. I'm hearing the sound of brass. Kadarebo supradi katari and sepoluot. Who is that person? There is hidden thing in this body. Come out of her. Come out of her. Complete, complete, complete. Complete, complete. Dance out of her. Dance out, dance out. Dance out of her. Dance out of her. You, this foul spirit, leave this guy alone. Now! The spirit from her mother, her father place. That is the mother, father. You, the spirit of idolatry. Why are you here? Why are you here? Move out. Lift up your hands as your fire.
Fire!
Can you behold the glory of God? Can you see that glory? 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 Fire!
Fire!
Fire! Fire!
Fire! Fire!
To everyone tied down one way or the other, I declare by the order of God, I announce freedom.
Amen.
In the name of Jesus.
Amen. In Jesus' name.
The Lord said, "I want to bring them out of the pit."
Olúwa sọ pé òun fẹ́ mú wọn jáde kúrò nínú ọ̀gbun.
I want to bring them out of the grave.
Òun fẹ́ mú wọn jáde kúrò nínú ibojì.
And you can see the evidence.
Ẹ sì ti rí ìrírí rẹ̀ báyìí.
To as many that still remain in that place.
Sí àwọn ènìyàn tó ṣì wà ní ibẹ̀ lọ́wọ́lọ́wọ́.
There is a woman here. Four elderly women gather you. They ran to, they said she must not go.
Àwọn àgbà obìnrin mẹ́rin wọ́n yí ọ ká, wọ́n ní ò ní jáde.
Let everyone lift up their hands.
Gbogbo ènìyàn gbé ọwọ́ rẹ sókè.
And I want every woman here to shout freedom. Shout freedom!
Freedom!
Freedom.
Until you come out of the pit, will not locate your place of manifestation. Shout freedom!
Freedom!
Freedom! Freedom! Freedom! Freedom! Freedom!
In Jesus' name we pray.
Amen.
Now you have to say, "Come out in Jesus' name." I will begin to make some proclamation here.
Ẹ ó máa sọ pé jáde ní orúkọ Jésù. Bí wọ́n ti ń sọ àwọn ìsọtẹ́lẹ̀.
Romans chapter 8, verse 11 says,
Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 11 sọ wípé,
"But if the spirit of him that raised up Jesus from the dead dwell in you,
tí ẹ̀mí tó jí Jésù Kristi nínú ibojì
he that raised up Christ from the dead shall also quicken your mortal bodies."
Ẹ̀mí tó jí Jésù yóò gbé ẹ̀mí ara rẹ dìde.
By his spirit that dwell in you.
Nípa ẹ̀mí rẹ̀ èyí tó ń gbé nínú rẹ̀.
The word is very powerful.
Ọ̀rọ̀ yìí ó ní agbára gidigidi.
And this word is not something you must joke with.
Èyí ò kì í ṣe ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ fi ṣeré rárá.
All you need to say, is "I come out in Jesus' name."
Ohun tí o nílò láti sọ. Wàá kàn máa sọ pé mo jáde ní orúkọ Jésù.
But your voice must be a roaring voice.
Ohùn rẹ gbúdọ̀ bú ramúramù.
From that pit of death,
I come out in Jesus' name.
That's what I want you to say now.
Nǹkan tí àwọn bàbá fẹ́ kí o máa ká máa sọ ní èyí.
From that pit of loneliness,
I come out in Jesus' name.
From that pit of failure,
I come out in Jesus' name.
From that pit of slow progress.
I come out in Jesus' name.
I want you to say this with assurance.
Yes, sir.
From that pit of rising and falling,
I come out in Jesus' name.
From that pit of slavery,
I come out in Jesus' name.
From that pit of delay,
I come out in Jesus' name.
From that pit of death,
I come out in Jesus' name.
I want this one to be a louder one. From that pit of sickness,
I come out in Jesus' name.
From that pit of forgetfulness,
I come out in Jesus' name.
From that pit of working out without any good result,
I come out in Jesus' name.
From that pit of struggle,
I come out in Jesus' name.
From that pit of lateness,
I come out in Jesus' name.
From that pit of insecurity,
I come out in Jesus' name.
From that pit of backwardness,
I come out in Jesus' name.
From that pit of near success syndrome,
I come out in Jesus' name.
From that pit of unproductive delay,
I come out in Jesus' name.
From that pit of family yoke,
I come out in Jesus' name.
From that pit of no progress and manifestation,
I come out in Jesus' name.
From that pit of your voice must not be heard,
I come out in Jesus' name.
From that pit of barrenness,
I come out in Jesus' name.
From that pit of where you will never be remembered,
I come out in Jesus' name.
From that pit of prison houses,
I come out in Jesus' name.
From that pit that is limiting you as you are growing life,
I come out in Jesus' name.
From that pit of spearmen,
I come out in Jesus' name.
From that pit of sex, From that pit of mouth,
I come out in Jesus' name. I come out in Jesus' name.
From that pit of we will not be bigger than this.
I come out in Jesus' name.
I pray in the name of Jesus.
Mo gbàdúrà ní orúkọ Jésù.
Abba sata yagate yada, lipoko soto yada, linglayaze, ezekene mutupla endayaza. From that grave and that pit that is hidden your treasure, lift up your hands, everyone.
Nínú ibojì àti túbú àti ọ̀gbun tí a fi ìṣúra rẹ̀ pamọ́ Gbọ́wọ́ rẹ méjèèjì sókè.
I declare in the name of Jesus, come out now.
Amen. In Jesus' name.
That bed that you have slept, that represent pit or grave in the spirit realm,
Oh yes. Ibùsùn tó sùn lé tó jẹ́ tó fi ara jọ ibòjì nínú
and that has disallowed you to be seen or becoming anything best.
Èyí tí ò jẹ́ kí ohun rere kan ti ayé rẹ̀ jáde.
Hear the word of God come out in the name of Jesus.
Jáde ní orúkọ Jésù. Amen.
If your business site or your house in the place where they dig spiritual grave
Tó bá jẹ́ bí okòwò rẹ ni wọ́n gbẹ́ sàárè
in the realm of the spirit, I command in the name of Jesus, oh yeah, come out.
nínú ẹ̀mí sí. Amen. In Jesus' name.
Power holding you to that place you suddenly find yourself that does not befit your glory.
Agbára tó gbá ọ mú níbi tó bá.
Let that power die.
Amen. In Jesus' name.
Die.
Amen.
Die.
Amen. In Jesus' name.
No wonder your business is not speaking.
Ìdí abájọ tí okòwò rẹ ò fọhùn.
No one is connecting to your career.
Kò sẹ́ni tó sopọ̀ mọ́ ọ tàbí tó fẹ́ ní ohunkóhun ṣe pẹ̀lú rẹ.
Nobody will ever come to request for what you are doing in that place.
Kò sẹ́ni tó fẹ́ wá ìdí ohun tí ò ń ṣe níbi tó ti ń ṣiṣẹ́.
People will be selected for something good, but you will be only be remembered, but you will never be mentioned.
Wọ́n á máa tọ́ka sí àwọn ènìyàn fún àmúyẹ ohun rere ṣùgbọ́n wọ́n á kàn rántí wọn ò ní fi orúkọ rẹ.
Your names are always on the waiting list.
Orúkọ rẹ ó máa ń wà ní ètò ìdúró.
Your children are always sick.
Àwọn ọmọ rẹ àárẹ̀ ní gbogbo ìgbà.
Your profession is not speaking.
Iṣẹ́ rẹ òun ni láti máa
All because you are actually transacting business in a pit.
Iṣẹ́ rẹ ò fọhùn nítorí pé ò ń ṣe okòwò nínú ọ̀gbun.
You've been meeting and communicating with dead people in the pit of your life.
Ò ń bá ìṣirò pẹ̀lú àwọn òkú.
You'll be moving around the graveyard in the realm of the spirit or in the open vision.
Wàá máa rìn láàrin Nínú ẹ̀mí tàbí nínú ìran gbàgede.
But I pray for you today.
Mo gbàdúrà fún ọ lónìí ní orúkọ Jésù.
We are going to pray this prayer for 3 minutes.
A ó tún gbàdúrà fún ìṣẹ́jú 3.
Please give me more minutes. We are going to do it today, Saturday.
Ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀. A ó gbà gidigidi òní ní Sátidé.
No, we don't break the law of time, but we are going to do this now.
A kì í fọ́ òfin àkókò ṣùgbọ́n ìyá ó fọ́.
Say every grave cloth in my body.
Gbogbo aṣọ ìbòjì ní àgọ́ ara mi.
We are going to pray this prayer for 3 minutes. Then we share grace.
A ó gbà fún ìṣẹ́jú 3, a ó sì ṣe oore ọ̀fẹ́.
Look at the power of waste disturbing this girl.
Agbára afiniṣòfò tó ń da ayé
Look at the power of waste. Look at the demonic spirit disturbing her.
Àwọn ẹ̀mí òkùnkùn tó ń fi ayé ènìyàn ṣòfò.
This is the power from the graveyard.
Èyí ni àwọn agbára ibojì.
But I command today, Leave her alone.
Pa àṣẹ ní orúkọ Jésù. Amen. In Jesus' name.
It's a violent spirit, the spirit of a man.
Ẹ̀mí ọkùnrin ni ẹ̀mí ìbúramúramù sí ni.
You pray this prayer
Ẹ ó gba àdúrà yìí.
For 3 minutes.
Ẹ ó gbà fún ìṣẹ́jú 3.
Say, power of grave in my body.
Power of grave in my body.
Agbára sàárè ní àgọ́ ara mi.
Hear the word of the Lord.
Hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
In the name of Jesus.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Catch fire.
Catch fire.
Gbiná.
Say, power of grave in my body.
Power of grave in my body.
Grave in my body.
Hear the word of the Lord.
Hear the word of the Lord.
In the name of Jesus.
In the name of Jesus.
Receive fire. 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 For 3 minutes. Aha.
Receive fire. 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 Receive fire.
Bosakapalia basuplaya dayega bosuplaya.
Receive fire.
Aha.
Receive fire.
Aha.
Receive fire.
Fire, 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 fire. Aha.
Receive fire. Receive fire. Receive fire. Receive fire.
You that power which come in this body.
Receive fire.
Receive fire. Power of God in your body.
Receive fire.
Scream out.
Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire.
Shout!
Receive fire.
Aha! Fire of grave. Aha!
Receive fire. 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 Receive fire.
Are you shouting it? Are you shouting it? Power of God, power of grave. Aha! The power of the pit. Aha! Receive fire! Receive fire! Receive fire! Receive fire! In the name of Jesus. Aha!
Receive fire. Receive fire. Receive fire.
Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire. Receive fire.
Power of grave that promotes sickness in your body.
Receive fire. Receive fire.
Receive fire of the Holy Ghost in the name of Jesus.
Receive fire. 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 Receive fire.
Are you clapping? I can't hear your voice here. Aha!
Receive fire.
Shout it, shout it, shout it, shout it.
Receive fire. Receive fire. Receive fire. Receive
Power of grave in your body. Let the power of God touch your body right now. Every emblem that targets you in your family that say you are the next person to die. Balaika basopolia tayaka tera boso. Shout it, shout it, shout it, shout it, shout it. Aha, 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 aha. Fire, fire. Let me hear you, let me hear you. Fire, fire, fire. Aha.
Fire,
Fire, fire, fire, fire, fire, fire, fire. Fire, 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 fire. Aha. Are you still shouting it in the name of Jesus?
Fire, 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 fire.
It's the night for these children to be delivered.
Fire, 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 fire,
Want to see the parents of these children, of this baby after now.
Fire, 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 fire.
After the meeting. Oh yeah, are you shouting? Are you shouting? Are you praying?
Fire, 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 fire,
Aha, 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 fire, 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 fire.
Fire, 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 fire.
Balaki pasu playa de kete yere soto. Ikaya rebosa. Malika poli masu playa de. Let the man release you totally now. In the name of Jesus. Release her.
Fire, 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 fire.
Hand of God upon their life. It's your set time. Your set time is here.
Fire, fire.
The fruitfulness is here. Let that thing that blocking your fruitfulness catch fire. Aha! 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 Fire! Fire! In Jesus' name we pray.
Amen.
I'm hearing the voice, the noise of river. Lift up your hands. Anyone that is being buried under the sea.
Gbogbo ẹni tá a rì mọ́ abẹ́ òkun.
All the children you see, they have taken their destiny to the sea.
Wọ́n ti mú àyànmọ́ Òkun.
This is the reason God forced them out.
Ìdí nìyí tí Ọlọ́run fi ọwọ́ ipá mú wọn jáde.
So they are in the midst of struggling.
Wọ́n wà láàrin ìlàkàkà.
That's why you see them. I pray anyone that fought tonight, they are being tormented by marine world.
Ìdí nìyí. Gbogbo àwọn ètò ti
But I pray in the name of Jesus, anyone under the Son of God to me, that you have been tied down to a particular river, that you see remain, I command in the name of Jesus by the power of God, come out!
Gbogbo ẹni tó wà lábẹ́ Tá a dè mọ́ odò kan. Amen. Amen.
By the order of God in the name of Jesus, Power tie you down to the sea.
Nípa àṣẹ Olódùmarè. Agbára tó dè ọ́
I want your seven running amen.
Amen.
Let the power release in the name of Jesus Christ.
Amen. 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 In Jesus' name. Glory.
Malika Pasapla. Come out of that sea. Come out of that sea. Come out of that sea. Come out. Dance out. Dance out. Bible says, I'm the Lord God of all flesh. Is there anything too hard for me to do? Balika posoplahidayasa. Go to that remaining place where they have kept all your benefits. Go and make all of them out. Fight in that place. Fight them. Fight them. Yes, fight all of them. Fight all of them. Bring out your benefits. Bring out your benefits. Just guide her, guide her, guide her, guide her. She's seen the road. Bring out your benefits. All of them. They have taken many things that God have done during your father's burial. They took them. It's now to take them back. Mention their name one after the other. Give me a share away. Bring her out. She'll be very heavy. Very heavy.
To be delivered out of that.
That is why I sing victory, victory, 'cause you have won, and that is why.
Hey, he touched me. Sing it now, if you know it. Oh, he touched me. Oh, and now
the joy has filled my soul.
Say something happened.
Something Happened.
happened. I know.
And now I know.
Oh, he touched me. Oh, come on, say he touched me.
He touched me.
He touched me.
He touched me.
Oh,
The joy has filled.
He has filled my soul. Something happened.
Something happened.
Oh, Ah.
And now I know He touched me and made me.
He touched me. Sing it along with me now.
He touched me. He touched me.
Oh,
I know the joy has filled my soul.
Something happened.
Something happened.
Oh, Basaria.
I know He touched me and made me whole.
Lord, please lift up our hands as we close.
Thank you, Jesus.
Lord, we thank you for what you have done tonight.
Olúwa, ẹ ṣeun fún ohun tí ẹ ṣe ní òwúrọ̀ yìí.
Thank you for the victory we have recorded.
A dúpẹ́ fún ìṣẹ́gun tí ẹ fi fún wa.
Thank you because you can never call us without accomplish your duty.
A dúpẹ́ torí pé ẹ kì í pè wá láì mú ìdí tẹ́ fi pè wá ṣẹ.
You said to us that you are going to walk by covenant.
Ẹ sọ wípé ẹ ó rìn nípa májẹ̀mú.
I said there is going to be wind, and you prove yourself.
Ẹ ó sọ pé afẹ́fẹ́ rẹ yóò sì lọ, ó sì A dúpẹ́ fún gbogbo ìtúsílẹ̀.
Thank you for the deliverance. Thank you for the prayer.
A dúpẹ́ fún àwọn A dúpẹ́ fún ìsọtẹ́lẹ̀.
Thank you for the prophecy. Lord, we give you praise.
Ògo ni fún orúkọ mi.
Lord, I ask, I commit everyone, the pastors and the ministers and everyone here.
A fi gbogbo ènìyàn lé yín lọ́wọ́ ní
Every spirit that want to do backlashing, power that want to fight, we put them under subjection in the name of Jesus Christ.
Gbogbo ẹ̀mí tó lè fẹ́ dojú ìjà agbára tó lè fẹ́ jà. Amen. Ẹ bọ́ sí abẹ́ ìtẹríba.
I declare peace of God upon everyone.
Amen.
By the time we come on Monday, victory is released.
Amen.
In the name of the Father and of the Son and of the Holy Spirit.
Amen. Amen. Amen.
Thank you. Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Thank you, Lord Jesus.
Thank you, Lord.
In Jesus' name we pray.
Amen.